Sá lọ tán o. Wọ́n náwọn ò fẹ́ kí wọ́n ní tí bandit bá rí àwọn pé á gbé àwọn afẹ́gbára ń sọ, wọ́n náwọn ò dẹ̀ lówó lọ́wọ́. Wọ́n náwọn ọba ti sá lọ. Ọba fa ọba ń sá lọ. Tó yẹ kó bá máa sá lọ ẹ, tó yẹ kó bá máa sá lọ, tó ti yẹ kí bandit tó bá ní iṣẹ́ gidi lára, tó yẹ kó bá sá lọ, tó yẹ kí bandit mọ̀nà ọ̀dọ̀ ọba ẹ, wọ́n náà bá ti
Ẹ lé ní ìgbà pé àwọn ìjọba náà mọ̀ọ́mọ̀ fi kíní yẹn ṣèkà fáwọn agbóná. Wọ́n fẹ́ kí àwọn Fúlàní gba gbogbo gbóná pátá, kí Ìlọrin gba ìgbóná ni o, so that á lè yí sí fún wọn láti gba gbogbo ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá ní gbóná, àìṣe Fúlàní o, àìṣe Ìlọrin o, ìgbóná ni wá o, àìṣe Fúlàní o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá tó bí àwọn agbóhùn ni wọ́n kọ́ la o. Ẹ dákun, ẹ má jẹ́ kí wọ́n pa wá o. Ẹ dákun, ẹ má jẹ́ wọ́n pa wá. Ẹ dákun, alẹ́ bílẹ̀ alọ́mọ ńlé.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Wọ́n ti fẹ́ pa wọ́n tán ní Kwara o. Wọ́n ti fẹ́ pa wọ́n tán ní Kwara. Wọ́n ti fẹ́ pa àwọn ọ̀ràn mi tán ní Kwara o. Torí Ọlọ́run, ẹ gbà wá. Ta la máa ké pè báyìí? Ta la máa ké pè báyìí? Ṣé kìí ṣe pàṣẹjọ́ kàsùn kà ní tá bá pe Nigeria government? Kí la ta la máa ké pè báyìí? Ẹ wọ́n ní òrìṣà bó ò lè gbè mí ṣe bí bó ṣe bá mi. Ilé sọmí dùn joyè lọ́la ń gbọ́ o. Ilé sọmí dùn, ilé sọmí dùn joyè lọ́la ń gbọ́. Ẹ agídí kọ́ ló fi ń ṣèjọba. Nigeria government àtẹ̀yìn ọba ilẹ̀ Yorùbá, ẹ má pa àwọn citizen yín tán. Ẹ má pa àwọn citizen yín tán. Nigeria government àtẹ̀yìn ọba ilẹ̀ Yorùbá, ẹ má pa àwọn citizen yín tán. Wọ́n ti pa wọ́n tán ní Kwara. Wọ́n ti pa láti bí oṣù 3 báyìí lọ́ ti ń pa wọ́n ní Kwara. Ìpakúpa ló ń pa wọ́n. Ìlú bíi 9, ìlú bíi 9, ìlú bíi 9 sí 10 làwọn bandits ti lé lọ. Ìlú bíi 9 sí 10 làwọn bandits ti lé kúrò ní Kwara, tó tún ń kó àwọn èèyàn lọ, tó ń pa àwọn èèyàn rẹpẹtẹ. Ìlú ti dáwóró o. Ìlú ti dáwóró ní Kwara. Ẹ gbà wá, ẹ gbà wá ó. Ta la fẹ́ fẹjọ́ sùn báyìí? A lè pe Nigeria government torí ṣe ló padà bíi pé àròjọ kà fún kà, torí kà ní wọn. Wọ́n mọ̀ nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Wọ́n mọ̀ nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ gbà wá. Ìlú bíi 9 sí 10 làwọn bandits ti ń pa ní Kwara. Lọ́ ti lé kúrò ní Kwara. Ìlú ti dáwọ́rọ́ ní Kwara o. Ẹ gbà wá o, ẹ gbà wá, ẹ gbà wá. Wọ́n ní kábíyèsí, wọ́n náà kábíyèsí ti sá lọ. Oríṣiríṣi. Wọ́n náà kábíyèsí ti sá lọ. Àwọn ọmọ ìlú ló ń forí fá o. Ẹ gbà wá o, ẹ gbà wá. Wọ́n ti pa wọ́n tán ní Kwara o. Àwọn kábíyèsí ti sá lọ. Ìlú bíi 9 sí 10 ló ti lé lọ, ló ti dáwọ́rọ́ ní Kwara o. Ẹ àwọn kábíyèsí ti sá lọ o. Àwọn tó jọba lórí àwọn citizen, wọ́n ti sá lọ o. Àwọn ọmọ ìlú ló ń forí fa o. Àwọn ló ń pa o. Àwọn pa Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run. Ẹ báwọn politician yìí náà ṣe máa sá lọ nìyẹn. Ẹ̀yin ọmọ ìlú mi, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, báwọn politician yìí náà ṣe máa sá lọ nìyẹn táwọn bandits bá ya wọ Nàìjíríà, tó bá ya wọ the whole Nàìjíríà. Báwọn politician yìí náà ṣe máa sá lọ nìyẹn. Báwọn táwọn bandits bá ya wọ Nàìjíríà, báwọn politician yìí náà ṣe máa sá lọ nìyẹn. Bẹ́ẹ̀ ni gbogbo pátápátá ló ti ní standby private jet. Private jet wọ́n wà standby ni. Tí wàhálà bá ṣẹlẹ̀ ní Nàìjíríà báyìí ní ìsìn, gbogbo wọn máa sá lọ ni. Wọ́n máa sá lọ ni. Wọ́n máa sá lọ ni. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ wake up, ẹ wake up, ẹ wake up, ẹ wake up, ẹ wake up. Wọ́n ti fẹ́ pa wọ́n tán ní Kwara. Kí ló dé? Ẹ̀yin ọba, ẹ̀yin ọba, ẹ̀yin ọba, àfihàn jọba kílùú lè tùbà kó lè tùṣẹ́ ni. Ẹ tá bá pa ọgbà àwọn tẹ jọba lé lórí tán, ta lẹ fẹ́ jọba lé lórí? Ẹ̀yin ọba, ẹ̀yin ọba, ta lẹ fẹ́ jọba lé lórí? Tó bá pa àwọn ọmọ ìlú tán, ta lẹ fẹ́ jọba lé lórí? Ẹ ò lè sọ̀rọ̀ sókè. Ẹ̀yin ọba, ẹ gbà wá o. Wọ́n náwọn ọba Kwara ti sá lọ tán o. Wọ́n náwọn ò fẹ́ kí wọ́n ní tí bandit bá rí àwọn pé á gbé àwọn afẹ́gbára ń sọ, wọ́n náwọn ò dẹ̀ lówó lọ́wọ́. Wọ́n náwọn ọba ti sá lọ. Ọba fa ọba ń sá lọ. Tó yẹ kó bá máa sá lọ, ẹ tó yẹ kó bá máa sá lọ, tó ti yẹ kí bandit tó bá ní iṣẹ́ gidi lára, tó yẹ kó bá sá lọ, tó yẹ kí bandit mọ̀nà ọ̀dọ̀ ọba? Ẹ wọ́n náà bá ti sá lọ. Ó ti fà àwọn ọmọ ìlú sílẹ̀. Àwọn ọba Kwara gbogbo wọn ti sá lọ. Wọ́n ti fà àwọn ọmọ ìlú sílẹ̀. Ṣé ó ti yẹ kẹ́yìn náà mọ̀ pé tí àwọn bandits yẹn wọ́n ń ṣe press up lọ́wọ́ báyìí ni, tó bá gbé àlámù, tó bá ya wọlé Nàìjíríà.
Wàláì, gbogbo àwọn politician yìí pátápátá ló máa sá lọ, torí gbogbo wọn lọ ní private jet, stand by private jet ní tẹ́ pé ọ̀nà ẹ̀yìn báyìí ló máa gbà sá lọ, ọ̀nà ẹ̀yìn báyìí ló máa gbà sá lọ. Bẹ́ẹ̀ ni, ẹ gbà wá ó, ẹ gbà ta lẹ́fẹ̀ẹ́ fẹjọ́ sùn báyìí? Àgbáyé, ẹ gbà wá. United Nations, ẹ gbà wá. EU, ẹ gbà wá. Ẹ̀hún ECOWAS, àlè sọ fẹ́ ECOWAS, torí àwọn náà ni ẹ̀hún president wa náà ní chairman ECOWAS. It's like pé àwọn fẹ́ dọ́kà sùn ká nítorí Ọlọ́run. Wọ́n máa ti pa gbogbo àwọn ọmọ àwọn, wọ́n máa ti pa wọ́n tán ní Kwara. Wọ́n ti pa wọ́n tán ní Kwara. Kí la fẹ́ ṣe? Ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ má bínú. Wọ́n ti pa wọ́n tán ní Kwara o. Àgbáyé, ẹ gbà wá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Wọ́n ti pa wọ́n tán ní Kwara. Ẹ̀yin ọba, ẹ̀ lè sọ̀rọ̀ sókè torí màálù tẹ̀ ń kó fáwọn, torí màálù tẹ̀ ń kó sọ́dọ̀ àwọn Fúlàní. Ẹ ti jẹ́ dòdò, ẹ lè sòdodo mọ́. Àwọn ọba ò sọ̀rọ̀ sókè o. Àwọn ọba Kwara ò sọ̀rọ̀ sókè. Fúlàní ló pọ̀ jù nínú wọn o. Ọmọ ti dàpọ̀ mọ́ sí o. Ọmọ àlè ti dàpọ̀ mọ́ ọmọ ọkọ ní Kwara o. Àwọn ọba Kwara, púpọ̀ nínú wọn, oko Fúlàní ló fi bí wọn o. Wọn ò sọ̀rọ̀ sókè o. Àwọn ọba ti sá lọ, wọ́n ti sá lọ. Ṣé ẹ̀kọ́ bá sá lọ nílùú nígbà tó bá pa àwọn tẹ́ jọba lé lórí tán, ta lẹ fẹ́ jọba lé lórí? Ẹ̀yin ọba, ẹ̀yin ọba, torí màálù tẹ́ ń kó sọ́dọ̀ àwọn Fúlàní, ẹ lè sọ̀rọ̀. Ẹ ti jẹ́ dodo, ẹ lè sòdodo mọ́. Ẹ wá ń fọ̀rọ̀ yìí ṣe ìsọnù ẹ̀kú àmúmọ́ra ni. Ẹ fi ẹ̀mí àwọn èèyàn, ẹ fi ń gbá game. Ẹ fẹ̀mí àwọn èèyàn, ẹ fi ń ta kite. Ṣó dà bẹ́ẹ̀? Ṣó dà bẹ́ẹ̀? Àní Nàìjíríà ò lè tò mọ́, Nàìjíríà ò lè dá mọ́. Ẹ̀yin kan sì sọ pé wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà. Ṣé ilé ayé lélẹ́yìí tẹ́ wá yìí? Nàìjíríà ò lè dá mọ́, Nàìjíríà ti dàrú. Ọmọ Yorùbá, ẹ dìde fúnra yín ni o. Wàhálà, ẹ̀yin ọmọ Yorùbá yìí lè má dìde fúnra yín o, torí ṣe Sunday Igboho, Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, ẹkùn ọkọ Nàìjíríà government, ẹkùn ọkọ ẹ̀hún Chief Mrs Adérọ́pò, bí ìlú ló fẹ́ ṣe ń bẹ̀, kò lè dájàjà yìí. Ṣe Sunday Igboho arákùnrin ta ṣe Sunday Igboho náà ló ṣe dá, ló ṣe dá. Ṣé ẹ mọ̀ pé wọ́n ti gbé wọ́n tẹ̀lé kó lórí ṣe Sunday Igboho torí èyí tó lọ lé wọn ní gbọ̀ngàn? Ṣé ẹ mọ̀ pé wọ́n ti gbé wọ́n tẹ̀lé kó lórí ṣe Sunday Igboho? Gbogbo létí tí ṣe Sunday Igboho wà yẹn, àwọn bá sì sọ pé kán wà ní, wọ́n sì ń ṣọ́ ṣe Sunday Igboho. Wọ́n ti gbé wọ́n tẹ̀lé kó lórí ṣe Sunday Igboho. Wọ́n ti seize gbogbo account ṣe Sunday Igboho, gbogbo account, gbogbo account pátápátá tí ṣe Sunday Igboho ní wọ́n jẹ́ kọ́ ní business ṣe. Ẹ mọ̀ kán lọ ká wọn mọ́lé ni, tó fẹ́ pa wọ́n mọ́lé, tó mú ilé wọn, first ilé wọn tó kọ́kọ́ jó ilé yìí náà rí sí, wọ́n fìbọn ba tilé ayé ìbọn yẹn ehun ilé yẹn jẹ́ ni. Wọ́n tẹ̀sí sí wà lórí ṣe Sunday Igboho. Ṣe Sunday Igboho lè ṣe nǹkan kan báyìí. Àwọn fúnra la máa dìde, la máa gbèjà ara wa. Ṣe Sunday Igboho lè mélòó? Ṣe Sunday Igboho fẹ́ ṣe? Ṣe Sunday Igboho náà ló máa lọ sí Ìbàdàn, àwọn ló máa lọ sí Kwara, àwọn ló máa lọ sí Lagos State, àwọn ló máa lọ sí Ondo? Gbogbo ànìgbòho, ẹjẹ́ á dìde. Ẹjọ́ dẹ̀ sẹ́ pé àwọn ọlọ́dẹ tó wà ní Kwara, wọ́n ló ń tra ìbọn o. Wọ́n ti pa wọ́n tán, àwọn Fúlàní ti pa wọ́n tán. Ìhun tó wà lọ́wọ́ wọn ò dẹrùn, àwọn politician náà dẹ̀ lọ gbé fún wọn. Ìbọn tó wà lọ́wọ́ wọn ní Kwara ò dẹrùn, àwọn politician náà lọ gbé fún wọn. Mímọ̀ nǹkan tó fẹ́ gé ni, mímọ̀ nǹkan tó fẹ́ gbà ń bẹ̀, mímọ̀ nǹkan tó àwọn politician fẹ́ gbà ń bẹ̀. Ọlọ́run, mímọ̀ nǹkan tó fẹ́ gbà ń bẹ̀. Wọ́n ti pa àwọn èèyàn gan ní Kwara, wọ́n ti já àwọn tó máa jí gbé, wọ́n ti jí wọn gbé. Ẹ gbà wá, àgbáyé, ẹ gbà wá. Ẹ̀yin ọmọ Ògbómìnà, Fúlàní fẹ́ gbalẹ̀ yín ni, Fúlàní fẹ́ gbalẹ̀ yín ni. Ẹ̀yin ọmọ Ògbómìnà, bó ṣe dọ́gbọ́n gba ilẹ̀ wọn lọ́wọ́, bó ṣe dọ́gbọ́n gbalẹ̀ ilẹ̀ lọ́wọ́ àwọn Haúsá nìyẹn, wọ́n ṣe dọ́gbọ́n gbalẹ̀ lọ́wọ́ àwọn Haúsá náà nìyẹn o. Gbogbo ìlú tó wá attack ní Kwara báyìí ní ìsìn, gbogbo ibi tí táwọn ọmọ Yorùbá tó pọ̀ sí jù lọ́wọ́ attack ní Kwara. Wọ́n fẹ́ gbalẹ̀, wọ́n fẹ́ lé wọn ní, wọ́n fẹ́ gba Kwara ní. Wọ́n náà làwọn ní Kwara, àwa la ní, Yorùbá ló ní Kwara. Ẹ Yorùbá ló ní Kwara. Torí Ọlọ́run, kí la fẹ́ ṣe báyìí? Torí Ọlọ́run, orí wo la fẹ́ kọ sí gbẹ̀dú báyìí? Inú odó wo la wá fẹ́ dọ̀rà sí báyìí? Torí Ọlọ́run, àgbáyé, ẹ gbà wá. Wọ́n ti fẹ́ pa wọ́n tán ní Kwara báyìí ní ìsìn, torí Ọlọ́run. Wọ́n ti lọ́wọ́ attack wọn ní Kwara, gbogbo wọn ti ń sá lọ ní Kwara, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbàlagbà. Wọ́n ti sọ ìlú 9 sí 10 lọ ti sọ dáwòrò ní Kwara báyìí ní ìsìn. Àwọn ìjọba á dẹ̀ rí wọn ò ráyè títí wa 2027 lọ lé. A dẹ̀ sọ pé Nàìjíríà ò lè work. Ẹ̀yin kan dẹ̀ sì sọ pé wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà lẹ́fẹ́. Ẹ̀yin alétí lápá kan sì sọ pé wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà lẹ́fẹ́. Kí ni gain tẹ́ ẹ̀ rí láti 1960 tá ti gbòmìnira? Kí ni gain tẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ẹ̀ rí nínú Nàìjíríà? Ìjọ, torí Ọlọ́run, ẹ sọ fún mi. Ẹni tó bá lè sọ fún mi, wà láìtàláì sọ́bì Lásiláwà tó bá lè sọ nǹkan bíi mẹ́ta sí mẹ́rin fún mi lórí ìjókòó mi yìí pé gain báyìí ní nǹkan tóun ti rí lájọ́ tó ti bí òun láti gbòmìnira láti 1960, ẹjọ́ torí Ọlọ́run, onítàn mo nẹ́bùn tí mo fẹ́ fún, ẹjọ́ torí Ọlọ́run, gain wo lẹ rí nínú ìlú yìí? Tó bá ti bí ọmọ báyìí, tó bá ti ṣe wẹ́n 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 báyìí, ó ti máa bẹ̀rẹ̀ sí máa fún ọmọ ní child benefit. Kí ló ní nínú ìlú yìí? Wọn ò ní nǹkan tó wà ní Nàìjíríà. Wà láìtàláì, mineral resources ta ní ní Nàìjíríà, ah, òun ló ń lọ yẹn. Ó pè wọn kó máa waste, káwọn Chinese máa wá kó, káwọn France máa wá kó, Macron kó máa wá kó, kí British máa wá kó, k'Amẹ́ríkà kó máa wá kó, kó máa fi ṣọmọ ọkọ, kó máa fi ṣọmọ àlè. Akótilétà làwọn politician wa. Ìkà ni wọn, bámúbámú ni mo yó lọ́rọ̀ wọn. Wọn ò mọ̀ pé bí ń payí ní Nàìjíríà. Wàláì, ní Nàìjíríà, tí wọ́n bá ṣe mismanagement ló lọ balẹ̀ ayé wọn jẹ́, àtòlè ojú kòkòrò ni. Tí wọ́n bá manage gbogbo mineral resources ta ní ní Nàìjíríà dáadáa, ìjọ tó bá ti bí ọmọ báyìí ní ìsìlẹ̀ ẹ̀kọ́ ọmọ yẹn ti máa gba child benefit nínú ìlú yìí. Kí ni nǹkan tán nínú ìlú yìí? Wọn ò ní nǹkan kan nínú ìlú yìí. Ìjọ tó bá ti bí ọmọ báyìí, ọmọ yẹn ti bẹ̀rẹ̀ sí máa gba child benefit ní primary school ọ̀fẹ́ ni, secondary school ọ̀fẹ́ ni, university tí iṣẹ́ tí ìyá àti bàbá bá ń ṣe tí ó bá wọ̀ tẹ̀, ọmọ àwọn means tested ló ń pè. Tí iṣẹ́ tí ìyá àti bàbá bá ń ṣe tí ó bá wọ̀ tẹ̀, ọmọ báyìí máa calculate ẹ̀. Wọ́n tún máa fún ọmọ yunifásitì, wọ́n tún máa fún ní owó torí Ọlọ́run. Wọ́n tún máa fún ọmọ yunifásitì, wọ́n tún máa fún lówó. Tí iṣẹ́ tí ìyá àti bàbá tí tó bá wò ó pé kò tó nǹkan kan ní o torí Ọlọ́run. Ẹ yunifásitì ẹ̀wọ̀n ẹ̀wọ̀n master, tó bá fẹ́ ṣe masters nìkan náà ló jẹ́ pé ìwọ fúnra rẹ̀, ṣé wọ́n ti sìn wọ́n débi tẹ́rù ò ti ní bá wọn ni? Ìwé gan áwùyàn ń kà, wọ́n ń bẹ̀ wọ́n kọ́ kàwé ní. Kí ló ní nínú ìlú ìtorí Ọlọ́run? Ó lè làwọn politician wa, jẹgúdújẹrá ni wọn. Oníkálukú ló ń jẹ títí ẹni. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ewé kọ̀pẹ́, lajú yín, ẹ lajú yín. Wọ́n ń fi yín rúbọ ni, wọn ò náǹfààní kankan tó fẹ́ ṣe fún yín. Ìkà ni wọn. Àwọn ìyàwó wọn, àwọn ọmọ wọn, pẹ̀lú àwọn sọ̀ǹgbé wọn tọ́jọ́ ń ṣe politics wọn, tọ́jọ́ wà ní cabinet wọn, àwọn nìkan ló ń jẹ kínní yìí. Wọ́n fìyà jẹ yín ní Nàìjíríà ni. Ẹ òrìṣà bó lè gbè mí ṣe bí bó ṣe bá mi. Wọ́n tún ń pa yín báyìí ní ìsìn. Kò sí iná, kò sómi, títí ò dá, wọn ò gbẹ́ bọ́ọ̀wò fún yín. 24 hours iná kò sí. Ṣé bàbá Tinubu sọ bẹ́ẹ̀ gbà kó campaign? Ó ní òun torí tóun bá débẹ̀ tó tí ẹ̀ bá nínú 24 hours, ó ní kẹ́ má dìbò fún òun ní 2027. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀ tún ti gbàgbé ẹ̀. Kí ló fẹ́ sínú afẹ́fẹ́ fún yín tó mú yín gbàgbé gbogbo nǹkan, gbogbo promise tó ń ṣe fún yín tí wọn ò múṣẹ́? Ẹ tó fẹ́ dìbò 2027 fún wọn. Ìkà ló ń ṣe fún yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé ẹ níná ní Nàìjíríà? Láti bíi 25 years ago tí mo ti wọnú ìlú yìí, ẹ̀ẹ̀mejì péré níná lọ rí. NEPA ò dẹ̀ múná lọ. Wọ́n ń ṣe nǹkan níbi mítà ló ṣe ń lọ. Ìlú nìyẹn, ìlú tó wọ́ọ̀kì nìyẹn torí Ọlọ́run. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, má dìbò fáwọn bàbá yìí, àwọn bàbá jẹgúdújẹrá yìí, àwọn bàbá bámúbámú ni mo yó yìí. Ìkà ni wọ́n, wọn ò nífẹ̀ẹ́ yín, wọn ò nífẹ̀ẹ́ yín, wọn ò nífẹ̀ẹ́ yín. Ẹni tó kàn ló mọ̀. Kí n burúkú má kàn wá torí Ọlọ́run. Ìpakúpa ló ń pa wọ́n ní Kwara, ìpakúpa ló ń pa wọ́n ní Kwara. Àwọn ọba dẹ̀ wà ń bẹ̀, àwọn bò lè sọ nǹkan kan. Àwọn ọba ti sá lọ, wọ́n ti sá lọ, wọ́n ti fa àwọn ọmọ ìlú sílẹ̀. Àwọn ọmọ ìlú ló ń forí fa. Governor náà dẹ̀ wà ń bẹ̀, kò sọ nǹkan kan. Governor wà ń bẹ̀, wọn ò sọ nǹkan kan torí politics. Wọ́n fi life yín gbá game, wọ́n fi life yín ta kite, wọ́n fi life yín ṣe politics. Ọdún mélòó lẹ fẹ́ ṣe gbogbo eléyìí dá? Wọn ò ṣe bí pé bóyá wọn rí nǹkan kan, wọ́n ti ń pa wọ́n ní Kwara. Ẹ wò, onírọ́ ló máa sọ pé ẹlẹ́rìí wọn ti kú. Ẹ jẹ́ n fi wọ̀nyí kẹ́lẹ́ mọ̀ pé mi ò parọ́. Láti bí oṣù 3, ṣé ìjọba máa sọ pé àwọn ò mọ̀ ni? Ṣé bàbá Tinubu máa sọ pé àwọn ò mọ̀ ni? Ṣé vice president máa sọ pé àwọn ò mọ̀ ni? Ṣé gbogbo máa sọ pé àwọn ò mọ̀ ni? Ẹ̀mí wo ò jẹ́ nǹkan kan lójú wọn. Tó bá ní ìdìbò lọ́ máa wá bá yín. Tó bá ní ìdìbò lọ́ máa bá yín. Tó bá ti rí nǹkan tó fẹ́ tán, wọn ò rán yín mọ́, wọn ò rán yín mọ́. Life yóò jẹ́ nǹkan kan. Ẹ wake up, ẹ wake up. Ìkà làwọn people yìí, ìkà ni wọ́n, wọn ò nífẹ̀ẹ́ yín. Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò.
Tọ́ ẹ dákun, ẹ̀yin èèyàn wa, ẹ bá post kí ni kó dọ́dọ̀ ọgbà Kwara State government.
Mi ò fẹ́ kẹ́ rí fídíò yẹn, ẹ jẹ́ kẹ́ voice, ẹ gbọ́ voice. Màá máa sọ fún yín, mọ́tò gbogbo ìlú ló ti dáwóró tán, gbogbo ìlú ló ti di ahoro tán báyìí, ó ti dáwóró tán. Gbogbo wọn ti ń lọ kó nínú ìlú, wọ́n ti pa wọ́n tó máa pa. Tẹ bá rókù lẹ̀lẹ̀, torí àwọn òkú tó wà lẹ̀lẹ̀ ni mi ṣe fẹ́ kẹ́ rí o. Àwọn òkú wà lẹ̀lẹ̀, mi fẹ́ mi mọ̀ bóyá Facebook máa mi mọ̀ bóyá ṣe mọ ọdún kan bẹ́ẹ̀ yẹn náà. So ẹ kàn máa gbọ́ voice wọn ni, máa play voice note oríṣiríṣi fún yín. Fídíò náà dẹ́wà tẹ máa wò. Ní Kwara, wọ́n ti pa wọ́n tán. Ìlú mẹ́sàn-án sí 10 lọ́ ti pa wọ́n tán Kwara. Wọ́n dẹ̀ ti dá àwọn tó máa jí gbé. Ẹ máa gbọ́.
Ẹ dákun, gbogbo ló tuntun ká tán o. Àwọn ará àṣàgbẹ̀ wọn tó lọ kó wáyé o. Ẹ̀rí wọn kó wọn lọ o. Ẹ̀rí mọ́tò ló wà lọ́kàn náà kóró síbẹ̀ rẹpẹtẹ báyìí. Gbogbo ìlú báyìí, ẹ̀rù ń ba gbogbo èèyàn o. Ẹ wo àwọn aráàlú lélẹ́yìí o. Òkè Ọdẹ láwa báyìí o.
Òkèrè la wà báyìí, báyìí ń ṣe fídíò báyìí. Ẹ dákun, ìjọba, ẹ là wá o, ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́, tó ṣẹlẹ̀ ní òní ọmọ o. Láyé ọjọ́ àwọn ọmọ kéékèèké wọn lè lọ sílùú kẹrin, ìlú karùnún. Àdúgbò tá a wà yé, àgbàlagbà gan olè rìn, kò lè dárìn mọ́ láàrin aginjù. Ọlọ́run là wá o. Ìjọba Kwara, ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ ràn wá lọ́wọ́, ẹ dákun, ẹ ṣàánú wa o. Èmi tí mò ń sọ lélẹ̀ ìgbà ní bàbá tó lórúkọ tèmi ń jẹ́. Ẹ dákun, ìlú Òkèrè la wà yé, ẹ ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́ tó lọ lọ́run. Ẹ dákun, gbogbo tó ṣẹlẹ̀ yóò ti sú wa o. Ẹ̀rí gbogbo àwọn ṣe ń di ẹrù kó lé ẹ̀rí ẹrù náà kó dé yìí o, náà sálọ yìí o. Ẹrù láti Sàgbẹ̀ ọlọ́gbọ́mọ̀ lọ gbogbo ọ̀nà bàbá ńlá wọn kẹrù wọn sálọ báyìí ni o. Ẹ dákun tó lọ́run. Ìlú ti sú wa o, ó sú wa o. Àtàlábẹ́ àti gbogbo ìlú ló ti tú o. Ẹ dákun, ṣe ní táwọn èèyàn sọ káàkiri báyìí? Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ o. Tọ́ tó ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣẹlẹ̀ báyìí, kò yé wa o. Gbogbo nígbà fún sápò lu o. Ọlọ́run ràn wá lọ́wọ́, ẹ dákun o. Kárí gbogbo àwọn akẹ́kọ̀ọ́ náà, gbogbo wọn ti kó wọn káàkiri lé ní ẹ̀rí ẹ̀rọ àwọn èèyàn. Ẹ̀rí gbogbo oníkàkú báyìí, oníkàkú sápò lé ní o. Tá a bá sá lọ bí ìmọ̀ láti fẹ́ sá lọ. Ẹ jọ̀ọ́, ìjọba Kwara, ẹ ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́ tó lọ́lọ́, àbẹ̀yìn o, àbẹ̀yìn o. Ìlú tí ń túká mọ́ wa lórí o.
Ó ti túká tán ni.
Tí gbogbo ìlú wa túká tán, tá la fẹ́ ṣèjọba lé lórí?
Kò yé mi o.
Tí ìlú bá túká tán, ta la fẹ́ ṣèjọba lé lórí? Ẹ jọ̀ọ́, àfi àsìkò yìí àfi rọ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́. Nígbà tí ó gbọmọ kékeré kó lu, tágbàlagbà ń kó lu, àwọn olókùn tẹ fẹ́ ṣèjọba lé lórí. Tó ó dọ́wọ́ wa, ẹ dákun tó lọ, ẹ ràn wá lọ́wọ́ o. Gbogbo àwọn ọjọ́ ọ̀la wa náà ń kó lọ yìí o. Táwọn ilé bá ti kó lu tọ́lá ìta ló tún kúta fẹ́ máa jòkó lé lórí. So nígbà tó mọ́lẹ́ ìlú bá fìlú lẹ̀, bóòlù àlejò wa ṣe máa fi fọwọ́ lálẹ́ lórí ilẹ̀ wọn? Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́, gbogbo mọ́tò tó wà ń gáràjì Òkèrè wọn ti lọ sí Sàgbẹ̀ lọ kó àwọn èèyàn. Wọ́n ń sápò ilé àtẹ̀rù àti gbogbo ẹ̀ náà kó lọ, ilé ti pọ̀ jẹjọ, ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́ o.
Ìlú ti dáwóró, ó ti dáwóró. Ẹ̀yin fúnra yín lẹ máa jà fúnra yín. Ẹ̀yin fúnra yín tó lórí burúkú. A ní kẹ̀kẹ́ ká da gbogbo ẹ̀rú kí gbogbo ẹ̀ túká. Àwọn pípù yóò nífẹ̀ẹ́ yín. Ẹ̀yin fúnra yín lẹ máa jà fúnra yín. Bàbá Awólọ́wọ̀ náà ti sọ bẹ́ẹ̀. Ó ní tó bá tásìkò pa fúnra la máa jà fúnra wa. Àìmọye Ìgbòho nílẹ̀ Yorùbá, ẹ má ṣọ̀lẹ, ẹ má ṣọ̀lẹ. Bámúbámú ni mo yọ làwọn politician yín. Wọn ò mọ̀ pé bí ń pa yín, wọn ò nífẹ̀ẹ́ yín. Ẹ gómìnà kí ló tẹ̀ ń korúkọ Abdulrasaq Abdulkini náà o. Ah, orúkọ gómìnà Kwara State, Abdulrahman Abdulrasaq kò gbọ́ yín, kò gbọ́ yín. Dèdèrè ti lù ú létí, kò gbọ́ nǹkan kan. Ó lè ní wọ́n 2027 ní gbogbo wọn wá káàkiri. 2027 lọ́ba ká ọmọ Fúlàní ni, oko Fúlàní lọ́ fi dó. Òun kan fẹ́ kí Fúlàní kó gba Kwara ni, òun kan fẹ́ kó gbà, kó gbọ́ yín. Ẹ̀yin fúnra yín lè máa dìde, ẹ gbèjà ara yín. Ẹ̀yin fúnra yín lè máa jà fúnra yín. Olórí burúkú ni gbogbo wọn. Ẹ máa gbọ́.
Ìṣọ̀kan ọmọ Yorùbá, ìṣọ̀kan ọmọ Yorùbá, ẹ máa tì ní lójú tó lọ́ba tó ní ìjòyè tó lúkúlùkù sì ń sá kúrò nílùú.
Wọ́n ti sá lọ.
Àwọn agbénipa, àwọn Fúlàní.
Torí àwọn agbénipa.
Tí kò bá tẹ́ni lọ́rùn, ṣebí èèyàn máa ń pínyà ni.
Kọjá máa lọ, kóníkálukú máa lọ.
Ṣàánú wa lórílẹ̀‐èdè Yorùbá fún wa.
Àmì orílẹ̀-èdè Yorùbá fún wa, Ọlọ́run ṣàánú wa.
Nǹkan tó dé bá náà mọ̀ kí iye wa ó ṣí. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, àwọn ọmọ Yorùbá, jẹ́ kí iye wa ó ṣí, ká dá dúró, ká dòmìnira, ó máa pé wa jùlẹ̀. Pé tá bá dòmìnira, àwọn tá a bá fẹ́ là ń fẹ́ kó dúró nílùú. A ní jẹ́ káwọn ẹranko, àwọn ẹ̀ka èèyàn bá wa.
Àwọn ọ̀bọ, àwọn ẹranko bí ọ̀bọ.
Ó ga ọ, ó sún mi.
Àwọn Fúlàní.
Wọ́n máa kú lọ wáyé, wọ́n kó lọ Saudi tàbí Jerusalem. Ní ilẹ̀ iṣẹ́ ni wọ́n sì kó lọ ẹni agbọ́n ọba jọ́gbọ́.
Ẹ̀sìn.
Àṣọ lọ́jọ́ kan tí ẹ rí wọ́n gbà pé tí sọ̀rọ̀ bá délẹ̀ Yorùbá, Ìlọrin lọ́gbàbọ̀ ní Kwara State ló kó àwọn Fúlàní ọ̀dọ̀. Kwara State ní ó ti dàrú wá mọ́ ibi náà mọ̀. Njẹ́ òjò wọn wá jà ńlọrin bẹ́ẹ̀, àwọn tí kò security kalẹ̀. Gbogbo àwọn agbègbè tó wá ń fẹ́ ẹgbẹ́ gbẹ́gbẹ́ ìgbèríko ńlọrin, wọn ò forí fẹ́ ìtọ́pọ̀ mbẹ́. Sẹ́ẹ̀rí tí wọ́n bá sápò, wọ́n sápò bàbá náà jò ní àbí ẹni wọ́n sápò ní ibi sàgbé àbí nǹkan tó ló kọjú jẹ́ tó ti sá lọ yìí, ẹni wọ́n sápò mbẹ́. Sẹ́ẹ̀rí gbogbo àwọn òtún tó wà mbẹ́, ẹni kí wọ́n lọ Saudi Arabia.
Wọ́n ní ẹ máa sá lọ Saudi Arabia.
Wọ́n ní ìṣẹ̀sìn lọ́wọ́ alẹ́
Ṣe bẹ́ẹ̀ yìí lẹ sọ pé ẹ̀sìn láti Yorùbá ṣe Yorùbá nation ṣe ẹlẹ́sìn ni.
Á no more ọkùnrin ní kàsí ni àwọn Boko Haram bẹ́ẹ̀ wọ́n ṣe mùsùlùmí. Ìyẹn náà wọ́n tó ẹni wọ́n kọ́ anybody tí wọ́n bá kú.
Ah, wọ́n máa kó
wọ́n kọ́ anybody. Ẹ bá sì lè sá kọ́ sá lọ. Ẹ bá sá ti sá lọ, wọ́n sá sá lọ Saudi Arabia. Saudi Arabia gbalẹ̀ aṣọ ogun lẹ́sìn yẹn wọ́n wá fi gbalẹ̀ wà lẹ̀ Yorùbá ni kò sí wọn ní kíláàsì Nígbà tẹ́ tí yàn jẹ́ ló.
Bẹ́ẹ̀ni, wọ́n fẹ́ fẹ̀sìn kalẹ̀ wa ni.
Ẹgbẹ́ àjẹ́ ló ti lé nílé tí ọgbọ́n ìdílé kí ni ẹ tó gbòòlókó tó délé lọ rọ̀ṣọ́ àwọn mọ́tò ní 18 passenger ní ẹ ti páàkì kàtàkì kálukú kẹrù ní ẹ ń sá lọ.
18 passenger, àwọn èèyàn ó pọ̀ báyìí, àwọn èèyàn ń sá lọ ni.
Wà lórí ìlú bòmí.
Wọ́n ń sá lọ ni.
Ẹjọ́ bá nílùú bòmí tí ọ̀sà tí wọ́n ní fámìlì níbì kan ṣé ti ọba báyìí.
Títí ẹ bá.
Ókè wọ́n ya gbé mọ́ṣáláṣí náà lọ́jọ́ bá ń lọ o.
Wọ́n ní ẹgbẹ́ mọ́ṣáláṣí lọ tẹ́ bá ń lọ o, ẹ̀yin ará Kwara. Torí ẹ̀yin lẹ́ ń sọ pé ẹ̀yin Yorùbá Nation tá à ń ṣe ẹ̀sìn ni, ìjà ẹ̀sìn kìíní kan là ń jà. Wọ́n ní ẹgbẹ́ mọ́ṣáláṣí lọ tẹ́ bá ń lọ o, ẹ rántí gbé mọ́ṣáláṣí yín dání o tẹ́ bá ń lọ o.
Wọ́n ní wọ́n ń pààyàn ní Sàgbẹ̀, wọ́n ń pààyàn ní Baba Ńlá.
Eléyìí ò ṣe kọ́.
Àwọn ògo Ìlọrin àgbọ̀ kan sọ̀rọ̀ níṣẹ́ o.
Wọ́n ní wọ́n Ògo Ìlọrin.
Àwọn àfáà Ìlọrin àgbọ̀ kí wọ́n sọ̀rọ̀ níṣẹ́ o.
Ṣé ẹ gbọ́?
Tẹ́nìkan bá bú ànábì tàbí ẹnìkan fa Kùránì ya, àwọn ògo Ìlọrin ó ti bọ́ ta. Gbogbo àwọn àfáà ó ti máa gbé ẹni tó bá ní àfáà ń ganu ṣépè. Àwọn tí wọ́n ń pààyàn níṣẹ́, àwọn ògo Ìlọrin ò rí nǹkan kan ṣe sí.
Wọ́n ò rí nǹkan kan ṣe.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ bá wa pè wọ́n.
Ẹ́ ojú wa máa tó là.
Ẹ̀yin ògo Ìlọrin, ògo Ìlọrin.
Mo kí wa pé a kú ojúmọ́ o, ọmọ Ìgbómìnà.
Ọbúṣìlámù.
Ìgbóni gbé a o. Tó a bá wà lónìí ọjọ́ Sunday, á ní ìsinmi ayọ̀.
Àmín.
Ṣùgbọ́n ẹ gbọ́ o, ìgbà àkọ́kọ́ tí ẹ gbọ́ ohùn mi lórí platform yìí, mo lè máa send àwọn messages bí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri tá a bá torí tó bá tún bà wá lẹ́rù, a lè máa send ẹ̀, lè máa rí.
Mọ́ mi ẹdún jọbí Kẹ́hìndé Brọ́dà mi Kẹ́hìndé, ẹ káàbọ̀.
Ṣùgbọ́n ẹ gbọ́ voice mi for the first time. Ẹ àwa ọmọ ìbílẹ̀ Ìgbómìnà, àwọn bàbá wa kan ni wọ́n kó ara wọn jọ, tí wọ́n sara wọn jọ around 1950s. Bàbá tèmi wà nínú wọn o. Kódà wọ́n torí ti ilẹ̀ gómìnà, wọ́n ti lọ ẹ̀wọ̀n rí, wọ́n ti tì wọ́n mọ́lé fọ́jọ́ 3 rí. Bí mi ò bá gbàgbé, Awólọ́wọ̀ ló lọ bail wọn nígbà yẹn, torí pé Awólọ́wọ̀ ni wọ́n wà tí wọ́n ń jà fitafita. Wọ́n fi gbogbo ara jà tọ̀sán àtòru pé wọ́n fẹ́ gba ilẹ̀ Ìgbómìnà kúrò lábẹ́ Ìlọrin.
Àwọn Fúlàní tí ń tra ìwà tipẹ́.
Wọ́n ṣe dáa, ìtàn sì kọ nípa tiwọn pé wọ́n ṣe dáadáa. Ṣùgbọ́n mo ń sọ̀rọ̀ yìí látòrí àwọn èyí tẹ́ jẹ́ leaders wa, ẹ̀yin executive àtẹ̀yìn tó lọ́n ṣẹ́jọ́ là fún nílẹ̀ gómìnà. Gómìnà ti ń bàjẹ́ lójú yín lẹ ti rí yẹn o. Gómìnà ti ń bàjẹ́ lójú yín ó lẹ ti rí yẹn.
Ń bàjẹ́.
Especially ní Ìfẹ́lódùn local government, especially ní Ìléèrè district. Ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ tí Ọlọ́run fi síbẹ̀ lénìí, ẹ̀yin lẹ́nu ní o, Olódùmarè ló lọ́la. Gbogbo tẹ́ bá ṣe, ìtàn kọ nípa tiyín.
Akọ.
Tọjọ́ tí àwọn bandits, àwọn kidnapper ti ń sọ̀rọ̀ bí agbọ́n for over 2 years, ẹ wá rí kankan sí, ẹ rí last solution tẹ́ ẹ lè ṣe lórí ẹ̀.
Wọ́n fẹ̀mí àwọn èèyàn ta kite.
Àfi meeting, àwọn meeting, meeting, meeting tí ò nítumọ̀, tí ò so èso rere. Àwa rí ọmọ gómìnà kankan.
Bẹ́ẹ̀ ni, meeting meeting ni wọ́n bá lọ́wọ́ àwọn bàbá wọn. Meeting meeting ni. Àìmọye meeting táwọn ọba ti ṣe, àwọn governor náà ṣé ní tí gbogbo ẹ̀ bá dàrú, tó gbogbo ẹ̀ bá dàrú tán báyìí ní ìsìn, ìgbà ilẹ̀ máa rí gbogbo àwọn governor South South West, ẹ̀ wá rí wọn, wọ́n á péjọ, wọ́n máa ya fọ́tò orí burúkú, fọ́tò tó wálé ayé wọn wá yà, wọ́n á máa ya fọ́tò. Irọ́ ni wọ́n lọ jẹun bẹ́ẹ̀, wọ́n lọ pín owó ni o. Wọ́n sọ pé àwọn ṣe meeting, wọ́n á fi meeting, wọ́n á fi tù wá lójú jẹ, wọ́n á fi meeting, wọ́n á fi tù wá lójú jẹ. Àwọn náà sọ pé wọ́n ti ń ṣe meeting. Àwọn rò bí pé bóyá wọ́n serious pẹ̀lú life wa ni. Àwọn rò bí pé bóyá inú wọn ò rí wọn wà á bí bọ̀ ṣe ń pa wá ní. Irọ́ ni o. Lẹ́yìn meeting ọ̀hún, kí ni? Irọ́ ló ń pa. Wọ́n kàn fi tán wa jẹ ni. Meeting tó ń ṣe látijọ́ tó ti ń ṣe, tó ti ń pa àwọn èèyàn, tó ti ń ṣe meeting, kí ni lájorí meeting tó ń ṣe? Kí ni gain meeting tó ń ṣe? Kí làbọ̀ wá bá meeting tó ń ṣe? Kí ni meeting tó ń ṣe? Kí ló yọrí sí? Kí ni result meeting tó ń ṣe? Irọ́ ló ń pa, irọ́ ló ń pa. Ọlọ́run kò wá bí mi pé àwọn kò tí ì lajú, wọn tí ì ríran, wọn tí wọn pé àwọn people yìí kà ní wọn, wọn nífẹ̀ẹ́ àwọn.
Tó lè dìde bá federal government gbé ìgbésẹ̀ kíákíá láti dẹ́kun sí wàhálà wọ̀nyí. Sẹ́ni tó lè sùn tó lè forí lé oṣù ká, ẹni tó ń loko ó ń lọ pẹ̀lú inú fún àyàfu láìsí ìfọ̀kànbalẹ̀. Ẹni tó wà nílé gan tó bá ń lọ ń wẹ̀yìn wò ní nínú yàrá, ẹgùn tó wọ yàrá tó lọ ká ìlú bọ́, àwọn tó lọ ká aṣọ, kẹ́ tó sá tiẹ̀ síta kó mọ́ sàfàrà. Ẹni yín o, ọ̀pọ̀ yìí tó ń sáré, ẹ̀ tó ń polówó politics káàkiri pé ẹ fẹ́ dìbò. Ẹ̀mí yín ò ní dìbò yẹn o.
Orídìí.
Àfi tẹ́ bá ṣe àtúnṣe.
Orídìí olórí burúkú.
Ọ̀pọ̀lọpọ̀ yín Lẹ ti kó àwọn ọmọ yín kúrò nílé, ẹ kó wọn lọ sí ìrìn àjò, ẹ kó wọn lọ sí travel.
Gbogbo ọmọ wọn wà bíbá wà nílùú.
Ní ìyá ẹ láwọn mọ̀lẹ́bí ẹlẹ́gbẹ̀ẹ́ lábúrò ilé ẹ̀sìn gbogbo tó ṣẹlẹ̀.
Wọ́n ra Lé, wọ́n ra lé pa sínú ìlú yìí ni àwọn olórí.
Ẹ wá wo àtọjọ́ tí wọ́n ti wá kógun wá sí baba ńlá lọ́sàn-án gangan ní ilẹ̀ gómìnà, ní ilẹ̀ káàárọ̀ ọ̀jíire, kóòtù ọ̀jíire, kan kógun wá, káwọn àjèjì kógun wọ ilẹ̀ kóòtù ọ̀jíire lọ́sàn-án gangan, kẹ́sì máa yẹ ká máa yẹ kọ̀ọ̀kan sí láti jọ́ yìí. Ẹ dájú o.
Wọ́n dájú, wọ́n dájú.
Ní Air Force ní Nàìjíríà mọ́, àláwọn military ní Nàìjíríà mọ́, ẹlẹ́ẹ̀kan àwọn sójà wá, àwọn sójà ń káàkiri.
Ẹ̀mí èèyàn kan á bọ́ nínú ìlú yìí. Ah! Ẹ̀mí èèyàn kan á bọ́ nínú ìlú yìí. Bí last year, ó ní girl kan, tíṣà ni, ó kúrò ní school, so ní ọwọ́ ìrọ̀lẹ́ ṣá, ó ṣáà níbi area yẹn, bí inú island náà ní ṣá, mo ti gbàgbé area bí tó ń gbé. So ó wá ń ṣe exercise, òyìnbó ní, Irish ni. Ó ń ṣe exercise, ó ń ṣe exercise, bí ìkan nínú àwọn, ẹ má jẹ́ ń dárúkọ ìlú, kì í ṣe bí ó dàbí pé bí African country kan ní bọ̀bọ̀ tó attack ẹ̀ lójú ọ̀nà. So bí ọ̀gá yẹn, ó tẹ̀ pé bí ọmọ 27 years ní ṣá, ó kàn ṣe exercise, ó kàn ṣe exercise ní níbi ẹmọ ibi ibẹ̀ yẹn, bí ibẹ̀ yẹn dá ṣá, ibi tó ti ṣe exercise yẹn, bí ìkan nínú àwọn Africa kan bó ṣe attack ẹ̀ lójú ọ̀nà nìyẹn, ó fẹ́ bá sùn tipátipá. So ọ̀gá yẹn wá jẹ́ ẹnìkan tó yẹ pé òun náà ó ń kọ́ ẹ̀ṣẹ̀, ó ń kọ́ bọ́ ṣe gẹ́ yẹn, ó defend ara ẹ̀, tó jẹ́ pé ó bá bọ̀bọ̀ yẹn jà. Bọ̀bọ̀ yẹn ò rí ọkàn ṣe fún o, ó bá bọ̀bọ̀ yẹn jà, tó yẹ pé ó ṣe bọ̀bọ̀ yẹn léṣe, bọ̀bọ̀ yẹn náà ṣe léṣe gan. Ah, ṣé gẹ́ yẹn kú ṣá? Gẹ́ yẹn ò kú, but ó rábùrò kú. So ó ṣe bọ̀bọ̀ yẹn léṣe gan. So bí ó dà pé gẹ́ yẹn kú, gẹ́ yẹn kú, gẹ́ yẹn kú, bẹ́ẹ̀ ni lady yẹn kú, yes. So bí bàbá yẹn ṣe wá rí pé lady yẹn kú, kò ṣe ọkọ, ó wá sá lọ, ó wá sá kúrò nínú state tó wà, ó sá lọ sí state mi, torí inú ìlú tó nófin nìyẹn. Ah, àwọn ọlọ́pàá ti débẹ̀, ambulance ti débẹ̀, wọ́n ti débẹ̀, àwọn wọ́n ti ń ṣe investigation, wọ́n ti fẹ́ mọ oríṣiríṣi nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ti ń wo gbogbo ọwọ́ tó tẹ gẹ́ yẹn, wọ́n máa mú bọ̀bọ̀ yẹn báyìí náà, mọ̀ kó máa mú òun. Bí ọba yẹn ṣe sá lọ sí state mi nìyẹn, torí gẹ́ yẹn náà ṣe léṣe gan. So bí ọba yẹn ṣe sá lọ sí state mi nìyẹn. State mi tó wá sá lọ, bọ̀bọ̀ yẹn ò mọ̀ pé wọ́n ti announce nínú rédíò wípé nǹkan báyìí ló ṣẹlẹ̀ nílùú báyìí báyìí. Ah, ìlú nìyẹn, wípé nǹkan báyìí ó kèbí ní ìṣẹ́jẹ́ kí n sọ pé bí aká ní kíní yẹn ṣẹlẹ̀ níbi Lagos State, tí bọ̀bọ̀ yẹn fẹ́ tó kíní yẹn ṣẹlẹ̀ níbi Lagos State, bọ́ yẹn wá fẹ́ sá lọ, ó ti mọ̀ pé tóun bá ibi bí gà yẹn ṣe ṣe léṣe, ibẹ̀ yẹn deep gan, bọ̀bọ̀ yẹn bleed. So ó wá sá lọ, ká ló wá sá lọ sí bí Ogun State, ṣe understand? So ìgbà táwọn ọlọ́pàá ti débẹ̀, tó ti wọ́n ti sọ nínú news pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ ní Lagos State, nǹkan kan gbàṣàwò ẹ pé àwọn dókítà Ogun State tó wá sá lọ yẹn náà, wọ́n ti mọ̀. Bí wọ́n bá yẹn ṣe wá dé Ogun State báyìí, wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ó rí pé ah, cut yẹn ó ti deep jù, pé kí ló ń ṣe wá ní ẹ òun ṣubú látòrí stairs ni, òun ṣe kinní kan. Gbogbo àwọn doctors yẹn ń wojú ara wọn. So wọ́n ṣàrí pé no, nǹkan tó ṣe bọ́ yìí pé no, eléyìí ò ṣe pé bóyá ó ṣubú nǹkan kan ṣá. So wọ́n ti dọ́gbọ́n lọ pé ọlọ́pàá, àwọn ọlọ́pàá ti ń bọ̀. So wọ́n bá rán wọ́n treat ẹ o, wọ́n òyìnbó tó òyìnbó bá máa pààyàn, tí òyìnbó bá máa pààyàn kú, ọmọ bá yín rẹ́rìn ni, wọ́n tún máa fún yín ní cup of tea mu ni. Do you want cup of tea? Ọmọ bá yín rẹ́rìn ni. Tó bá máa fi fẹ́ pa yín kú nìyẹn. Wọ́n ti ń ba rẹ́rìn, wọ́n ti stitch gbogbo wound ara ẹ̀ yẹn, wọ́n ti ṣe everything. Báwọn ọlọ́pàá ṣe dé nìyẹn. Tọ́lọ́pàá dé báyìí, wọ́n mú bọ̀bọ̀ yẹn. Lagos State ló ti dáràn o. Ó wá lọ, ó drive ara ẹ̀, ó lọ sí Ogun State, ó fẹ́ lọ treat ara ẹ̀. Wọ́n mú, ó padà jẹ́wọ́. Wọ́n sì ti mọ̀ ní tọ́lọ́ ṣe fingerprint gbogbo ọwọ́ tó tẹ ẹgẹ́ yẹn lára ẹ̀ mọ̀ bọ́ ṣe ń jà bọ́, wọ́n ṣe fingerprint, wọ́n rí irun gan tó irun ẹ̀gbọ́n tó já sílẹ̀, wọ́n mú, wọ́n rí pòun ní ìlú nìyẹn. Ṣé wàá rí nígbà tó wá máa fi dijọ́ kejì tí máa débi iṣẹ́ báyìí, tẹ bá rí gbogbo àwọn ará ibi iṣẹ́ báyìí, ẹ bá rí gbogbo ṣe ń gbọ̀n jìnnìjìnnì torí ẹ̀mí kan tó bọ́ nìyẹn o, ẹ̀mí kan tó bọ́ nìyẹn. Bí gbogbo ṣe ń gbọ̀n jìnnìjìnnì, èmi ò tiẹ̀ gbọ́ kí ló kàn mí. Bí gbogbo ṣe ń gbọ̀n jìnnìjìnnì, gbogbo ibi tẹ bá dé báyìí, tẹ bá wà ní mọ́tò gan, gbogbo wọn máa sọ̀rọ̀ nípa gẹ́ yẹn ni. Ẹ̀ mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀, ẹ̀mí kan nìyẹn o, ẹ̀mí kan nìyẹn o tó bọ́ nìyẹn o. Kámẹ́ tí wàá sọ pé àìmọye ẹ̀mí tí bàbá Tinubu kò sí bó ṣe lè pààyàn, kó sọ pé ó pààyàn ní Ròmí o, wọ́n pààyàn ní Benue o, wọ́n pààyàn níbì kan o. Bàbá Tinubu ó máa sọ pé ó condemn killing gbèsè ayé ẹ̀ ní, kò dẹ̀ ní find solution sí killing yẹn. Ó máa condemn ni. Kọ́tẹ́ máa fi mọ̀ pé ẹ̀mí yóò jọ wọ́n lójú nìyẹn, ẹ̀mí yìí kò jọ wọ́n lójú.
Káàkiri ìgboro, wọ́n ń gbó títì, wọ́n ń gbowó káàkiri. Bẹ́ẹ̀ ni ẹ confirm ẹ, wọ́n ń gbowó lọ́wọ́ àwọn èèyàn ni.
Àwọn àmì
ẹnì kan rẹ̀ wọ́n lẹ́kún, tó pa wọ́n lẹ́kún.
Àwọn àmì nìyẹn o.
Èyí tí ò bá dúró láti fún ọ lówó, wọn á nà ànàjá létí. Bẹ́ẹ̀ ni.
Àwọn sójà.
Tó gbọ́ ti ẹtí tó gbọ́ ti Bánkọ́lé mọ́júmọ́ yìí tó ṣẹlẹ̀ mọ́ ní Bánkọ́lé, wọ́n tó pa ọlọ́dẹ Bánkọ́lé o.
Wọ́n ti pa.
Bọ́n ṣe pa jagun náà nù o.
Ọkàn pa wọ́n pakúpa ni.
Wọ́n tó wọ òrékè òkè láàárọ̀ yìí. Ẹ wo iye ìlú táwọn bandits ti wá tú Ní under Ìgbómìnà, ní under government, under local government, lọ́dà Ìfẹ́lódùn local government, Lọ́ndà Ìlérè district, tòkè ọdẹ side.
Ìlú 9 sí 10.
Gbére wọn tú ọlọ́gọ́mọ̀, gbére wọn tú Gànmọ́ àlérì, gbére bí àwàdà wọ́n tú alábẹ aláwọ̀n, wọ́n tú bùdódòwú, wọ́n lé àwọn èèyàn sábàbá ńlá.
Wọ́n ti pa
Òrékè òkè gbó, the same thing. Wọ́n ti tún wọ Bánkọ́lé, wọ́n fẹ́ tú Bánkọ́lé. Lẹ́yìn náà wọ́n tún wá fẹ́ tú òrékè ètòkè, wọ́n fẹ́ tú wọn mọ́júmọ́ yìí, òrékè mábù, torí tó lè mú kán gbé kábíyèsí, kán gbé ọmọ kábíyèsí, kán gbé ìyàwó ẹ̀gbọ́n kábíyèsí. Kí ló kù mọ́ nílùú? Tí wọ́n bá ti wá rí bẹ̀yẹn tú, wọ́n wá máa proceed.
Wọ́n fẹ́ gbalẹ̀.
Ẹ sì lajú kalẹ̀, ẹ máa kágbádá wọ̀ káàkiri, àmọ́ láwọn èèyàn níwájú ìkànnì yín.
Ìkà ni wọ́n.
Wájú o. So bọ́n ṣe wá tú local government káàkiri ní ilẹ̀ Haúsá, ní Kwara báyìí nísìnyí, ọ Ìgbómìnà náà ti fẹ́ bẹ̀rẹ̀ àbí wá sì dákẹ́, a sì ń gbò látijọ́ yìí.
Ìkà ni wọ́n.
Chairman kọ̀ọ̀kan tẹ́ ẹ wà ní under Ìgbómìnà, àtẹ̀yìn kánsẹ́lọ̀ tẹ́ ẹ wà ń bẹ̀, tó fi dérí àyẹn honourable, dérí ẹ̀yin senator, ẹ wá rí kankan tẹ́ lè ṣe sí, ẹ sì dágunlá, ẹ ń wo gbogbo aníran báyìí. Ọlọ́run béèrè lọ́wọ́ yín o. Ó yẹ kẹ́ ẹ wá àtúnṣe sí ọ̀rọ̀ yìí kíákíá kó tó di pé yóò pẹ́ jù. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹ má wulẹ̀ gbé gbàgbó, ẹ má lẹ fẹ́ polongo ìbò wá sí gbogbo ọ̀nà bíbá yìí. Ẹ ti ẹ̀ yọ orúkọ Ìfẹ́lódùn kò náà tí ó dìbò, ẹ ṣe ẹ yọ orúkọ, ẹ yọ Ìgbómìnà kó mbẹ. Tí ó bá jẹ́ bí èso ṣe yín, torí inú ń bí gbogbo àwọn ọ̀dọ́, inú ń bí wa o. Ẹ ti mú wa bínú púpọ̀ jù. Ìfẹ́ ìlú tá a ní olóyè kí gbogbo àwọn fi gbéra àfi polongo ara polongo síta báyìí, torí kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ ń gbọ́ lójoojúmọ́, ẹ ń rí, ó ti kúrò ní wọ́n ní wọ́n ní. Ẹ tètè wá wọ̀rọ̀ kọ̀sàdá.
Ẹ̀mí yóò jẹ́ nǹkan kan lójú wọn ni wọn kà yín kùn.
Tètè bá lè ṣe sí ọ̀rọ̀ yìí, gbogbo wa la mọ̀ bí táwọn kìíní wà lálẹ́ ọ̀rọ̀ náà.
Ọmọ.
Láàrin baba ńlá sí Kogi State.
Ọmọ wọn ti pa wọ́n tán.
Ìjòkó ń bẹ̀ tipẹ́, níbẹ̀ ni pé ìjọba ọmọ kan wà ń bẹ̀ ni.
Ìbáwọn lọ́kọ̀ bọ̀.
Dókítà tó wá ń kó oúnjẹ fún wọn, kó bọ̀ fún wọn sí gọ́ọ̀mẹ̀ntì à ní àwọn air force à láwọn intelligence Nàìjíríà tó lè tán lè mọ helicopter yẹn lọ́nà bó ṣe jẹ́ ni. Síbẹ̀ yẹn àwọn olóṣèlú, ẹ̀yin olóṣèlú náà lè ṣiṣẹ́ gbogbo.
Lé mú káàkiri.
It's unfair o, very very unfair.
Sunday Igboho ló ń lé mú káàkiri, àwọn olórí burúkú wọn mọ ibi tán wà, wọn mọ ibi tán wà.
Ẹ lọ́wọ́ Bàbá mi, ẹ ní dààmú lágbára Ọlọ́run. Ọba nkọ́lé tí mo gbọ́ yẹ ló jẹ́ kí n dá sí pẹ̀lú ẹni tí ẹni sọ pé wọ́n ti kọ́kọ́ pa. Ẹ rí mọ̀ pé àwọn akọni akọni tó wà ń bẹ̀ yẹ ni wọ́n fọgbọ́n mú kúrò ńlẹ̀.
Ẹ wọ́n ti pa wọ́n.
Ẹ rí mọ̀ pé àwọn èèyàn mú kúrò ńlẹ̀. Ẹ jẹ́ kí àwa Yorùbá ká fi ọpọlọ ṣe. Sójà tó wà ń bẹ̀, sí àwọn Yorùbá ní sójà tó wà ń bẹ̀? Ṣé Yorùbá ló lórí sójà tó wà ń bẹ̀ àbí Fúlàní?
Fúlàní ni.
Ẹ ló kọ́kọ́ lọ ṣèwádìí nípa ìyẹ̀kẹ́ tó lè sọ̀rọ̀ lérí ọ̀rọ̀ tí mo sọ yìí.
Fúlàní ni.
Ẹ ṣèwádìí pé ṣé Fúlàní ni àwọn sójà tí wọ́n kó wá bẹ̀, tí wọ́n ti jọ mọ́ra wọn, tí wọ́n dẹ̀ ní mọ́nì kankan, tí wọ́n dẹ̀ ní dí wọn lọ́wọ́. Tó bá àsìkò tó máa fẹ́ ṣiṣẹ́ wọn, ẹ lè rí sójà ń bẹ̀. Ẹ kọ́kọ́ lọ ṣèwádìí gbogbo ìyẹ̀wò. Ṣé Yorùbá wà ní àwọn sójà yẹn? Ṣé Yorùbá tó wà ń bẹ̀ àti Ìgbò tó wà ń bẹ̀, sí ọ̀gá ni wọ́n jẹ́ ń bẹ̀? Ibi tó jẹ́ pé Haúsá ẹ tó jẹ́ Fúlàní, tó jẹ́ Haúsá tó wà ń bẹ̀, ọ̀ǹda tó bá wà, ẹni tó bá fún wọn ni àṣẹ tó bá pa fún wọn ni. So ẹ mọ̀ wò lè yá mọ̀ dá wa Yorùbá ní ká múra, káwọn kọ̀ọ̀kan tó ń jáde sí wọn yẹ kán tí lọ dúró, kán bá wọn àgbààgbà tán dilẹ̀ Yorùbá mú ní stéètì míì, kán bá wọn ṣe mítìn, kán mọ ọgbọ́n tán lè lò, káwọn tán jẹ́ ọlọ́dẹ bẹ̀rẹ̀ kán tiẹ̀ kọ́kọ́ fi agbègbè yẹn lẹ́nà fún ẹ̀mí wọn, kán wá lọ bá wọn àgbààgbà Yorùbá kán ṣe mítìn, ọ̀nà tán bá lè gbé gbà tán lè fi kápá àwọn ẹni yìí, òun ni kí wọ́n sàn o.
Àgbààgbà.
Kán má sọ pé àwọn lágbára, àwọn lágbára, àwọn lọ sùn tí wọ́n o.
Àgbààgbà.
Àwọn ń sùn sí ibi tí wọ́n ti mọ̀ rí àwọn palẹ̀ ọkọ̀ kan. Odidi olóòdẹ sáníyàn ní olóògùn tó làwọn wá ní kò ní nǹkan tó. Àwọn Fúlàní ló ń ṣe wọn ló ń ṣiṣẹ́ yẹ o.
Àwọn tó ń ṣògùn.
Àwọn Fúlàní tẹ́lẹ̀ gbèsè yìí fún àwọn tí ẹ mú àwọn yẹn gangan kọ́ ni wọ́n gba kọ́ńtíráàtì yẹn. Àwọn tó ń gba kọ́ńtíráàtì yẹn, Ẹ lè rí wọn mú níbi tó yẹ pé ẹ fi rí àṣírí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Àwọn yẹn náà ò mọ àwọn tó gbéṣẹ́ fún wọn, wọ́n kó wọn wá ni.
Ah, Ọlọ́run.
Tó ti yẹ báyẹn, àwọn tí wọ́n gbaṣẹ́, kẹ́ tó lè rí àwọn yẹn mú apẹ ọmọ apẹ. Báwọn kan àwọn yẹn kàn sọ ọyá ẹ máa bọ̀, ẹ mọ̀ àwọn èèyàn báyìí báyìí.
Àwọn politician yín ni.
Lẹ́ẹ̀ka máa mọ̀ gbọ́.
Àwọn ló gbéṣẹ́ fún wọn.
Ṣùgbọ́n àwọn tó rán wọn níṣẹ́ gangan gangan, ó dìgbà tẹ́ bá tó mú nínú àwọn àgbààgbà tí wọ́n gba iṣẹ́ yẹn kẹ́ tó lè rí àṣírí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Àwọn Fúlàní ni o, wọ́n fẹ́ fọgbọ́n gba Ìlọrin mọ́ Yorùbá lọ́wọ́ pátápátá láti lé Yorùbá sún sẹ́yìn, lé wọn sí Ìlọrin, lé wọn sÓgbómọ̀ṣọ́, lé wọn sí Ìbàràpá méjèèje, lé wọn sí ibi tí wọ́n jọ pààlà ní Abẹ́òkúta yìí, kán lé wọn sí gbogbo ibẹ̀, kán lè gba ìlú ni wọ́n ń ṣe o.
Ìlú mẹ́sàn-án mẹ́sàn-án sí 10 ló ti dáwó.
Fúlàní àwa donate Ìlọrin.
Ìlú ti dáwóró.
Ọwọ́ ọ̀pọ̀ ọ̀nà tá a fẹ́ gbà, tá a fẹ́ fi wọnú Ìlọrin láti claim ẹ̀ báwa la ní.
Àwọn bàbá Ta ní.
Ọlọ́run á fún wa sí.
Ẹ̀dẹ̀ ṣe sọ pé iná gbàgbà.
Wọ́n rí akíkanjú, mo kí gbogbo lé o, mo kí ẹ̀yin bàbá wa, mo kí ọmọ wa pé àkùsẹ́ ìlú, àkùsẹ́ takuntakun lẹ́tùmọ̀ yóò tó ti wá sílẹ̀. Ìyá ìyá, mo kí yín o, ọ̀bẹ ìjùmọ̀lẹ́ adó ẹ gbà wá sílẹ̀ o. Ó dàbí pé kíní ti kọjá bá a ṣe ń rò ó. Gẹ́gẹ́ bí èmi ṣe ń gbọ́ báyìí nísìnyí, ó dàbí pé àwọn ìjọba, àwọn ni wọ́n fi kíní yẹn fi ń ṣèkà fún wa ni o nígbóná.
Ó dàbí kọ́, ó dàbí kọ́.
So wọ́n fẹ́ kí àwọn Fúlàní kan gba Ìlọrin, kan gba gbogbo Ìgbónà papọ̀, kan gba papọ̀ mọ́ Ìlọrin tó fẹ́ ṣe nìyẹn o. Wọ́n fẹ́ kí àwọn Fúlàní gbàbẹ̀ tó fẹ́ ṣe nìyẹn, so that kí wọ́n lè rí agbára lò láti lè wọ ilẹ̀ Yorùbá. Kan tí wọ́n fẹ́ ṣe nìyẹn o. So bàbá Tinubu ò dẹ̀ lè sọ̀rọ̀ lórí ẹ̀ nítorí tó bá yẹ wọlé 2027, nǹkan tẹ́yọ̀ just agreement ni.
Kò lè sọ̀rọ̀.
Tí ó ti yé gbogbo ilé, ẹ̀dá kan ìgbà wa, mẹ́jẹ kí adé kí plan wọn ṣe lórí wa o. Ẹ̀dá kan gbogbo ilé, ọ̀bẹ ìdìmọ̀rẹ́ adúró ti wá o. Gbogbo tó bá yẹ ká ṣe lórí ẹ̀dá kan, ẹ̀ bá gbégbé ṣe lórí ẹ̀ gbogbo ilé, ẹ̀dá kan o. Àfẹ gbogbo ẹ̀yìn àgbàgbà nínú ilé, Elédùmarè dúró tí wa, kò ní fi wá sílẹ̀ o. Wọ́n ti ń pàwọn èèyàn púpọ̀ jù, wọ́n ti ń gba gbogbo òlú wọn lọ́wọ́. Ìlú ti lọ bí méjì àbí kan náà ti bàbá yìí sí mẹ́sàn-án.
mẹ́sàn-án sí 10.
Ẹ̀dá kan, ẹ̀ràn wá lọ́wọ́ torí Ọlọ́run, gbogbo ìlú gbogbo ilé o.
Ó ti gbà
Gbogbo wọlé, ẹ̀dá kan, mo pẹ́ mo bẹ̀bẹ̀ ni. Ẹ̀dá kan, ẹ̀wò wá sí gbogbo àwọn lọ́ba lọ́ba, gbogbo ẹnu àwọn lọ́ba lọ́ba lẹ̀ gbóná, gbọmọgbẹ́nu wọn sọ̀rọ̀. Ẹ dákun, gbogbo ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti bẹ̀bẹ̀ o. Ẹ dákun, gbogbo wọn náà ń pariwo pé ká gbà wọ́n lẹ̀, ká gbà wọ́n lẹ̀ o. Ó bẹ̀rẹ̀ láti Ìsọlú, Ògùn Àrán, Òkè Onígbín, Ìdára Ìsìn, gbogbo àwọn ìlú tó Òwú, gbogbo wọn pátá, Òkè Òyì, ẹ dákun, Ìwó, Sàbàjà, Odò Ọ̀rẹ́, gbogbo wọn pátá, ẹ dákun, gbogbo àwọn èèyàn, gbogbo àwọn ọlọ́pàá lọ́ba tí ń bẹ̀bẹ̀, gbogbo wọn ti ń pariwo. Ẹ dákun, ẹ má jẹ́ kí wàhálà ẹ kọjá, ẹ má jẹ́ kọjá bẹ́ẹ̀ o, ẹ má jẹ́ kó lágbàdì báyìí lọ. Ẹ dákun, ẹ gbà wá o, títí dé Gbàjà. Ẹ dákun o, Elédùmarè ló dúró tí wàá kò ní fi wá sílẹ̀ o. Gbogbo àwọn ọba lọ́ba, gbogbo àwọn lọ́ba lọ́ba, gbogbo náà ti pẹnu kò. Ẹ dákun, Elédùmarè ló dúró tí wàá kò ní fi wá sílẹ̀ o. Ó ní èèyàn mi kan tí mo pe aago ẹ̀ lé ní pé tọ̀ pé bóun ni ilé ṣe rí, ó ní kò ṣe é sọ, ó láwọn lọ́ba lọ́ba gan-an pé àwọn ọmọ ibi tí wọ́n yà sí ti rárí dájú ní pé lọ́lọ́ ipá ìjọba gan rẹ́dí láti ràn wọ́n lọ́wọ́ lórí ẹ̀ o.
Ṣé gbogbo wọn sọ̀rọ̀? Bàbá Onígbòho wọ́n sọ̀rọ̀.
Ẹ dákun torí Ọlọ́run, gbogbo lé Lẹ́gbẹ̀ẹ́ ló dúró tí wàá kò ní fi wá sílẹ̀. Orúkọ tèmi yípadà láì dáadáa láì kò dòwú láti ìlú Kwara State ní gómìnà land. Kí gbogbo lé o.
Ẹ̀yin bandits, àwọn ọba A class yẹn tẹ̀lé mi fẹ́ kẹ́ lọ gbé, ẹ lọ gbé wọn, ẹ mọ̀ wọn, kò dìgbà tí bá dárúkọ wọn. Àwọn ọba tó jẹ́ pé wọ́n rí nígbà tí bàbá Buhari, bàbá màálù, tó jẹ́ pé inú iná àpáàdì, àwọn àpáàdì ló wà bó ṣe wà yẹn nígbà tó lè ṣe Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá, tó lé wọn kúrò ní Nàìjíríà, táwọn ọba ò sọ nǹkan kan. Ẹ àwọn ọba ló yẹ kẹ́ lọ gbé, Ọlọ́run.
Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh. Ó kí gbogbo lé, Ọlọ́run wà pẹ̀lú wa, ẹ wọlé. Ìsọ Ọlọ́run tó nípọn. Láìpẹ́ yìí ní information kan reach wa níbi tá a wà. Ẹ dákun torí tọlọ́run, irọ́ ni òótọ́ ni, ó ti ń tó bí ọ̀nà mẹ́ta mẹ́rin tí mò ń gbọ́ ń sìn ló yẹ kí n send voice note yìí sórí platform. A gbọ́ pé wọ́n láwọn kidnapper ti kọ̀wé sí Àmọ́yọ̀. Tọ́ Ọlọ́run nìkan ló yé, torí gbogbo tí ń ṣẹlẹ̀ lọ́tún tí ń ṣẹlẹ̀ ló sì láàrí, wọ́n sì ń mú wọn, wọ́n sì ti ń ṣàwọn èèyàn lófò. Ọlọ́run ní ṣe wá lófò.
Àmín.
Kí n kálukú mọ bí ó ṣe máa rìn o, àtalẹ́ ni àtìdájí ni àti gbogbo ẹ̀ ní o, kí n kálukú mọ bí ó ṣe máa rìn o. Ọlọ́run máa fi sọ ẹ̀ sọ wa. Ẹ dákun torí Ọlọ́run, mo sì tún fẹ́ pè wá sákìyèsí. Bàbá wà ń lù àìdá ọ̀sán, àìdá alẹ́, at any time tá a bá ti rí stranger,
Ẹ jẹ́ ká challenge wọn. Ìchallenge wọn wá, ó mú làákà ìdání dáadáa, ká sì pa àwọn security. Àwọn security ò sì tún lè dá kinní yìí ṣe fúnra wọn. Tá a bá ti ń rí kinní yìí, bàbá tiẹ̀ wá padà pè wọ́n lórí pé traces tá à ń rí rè, ká tó challenge wọn, á jọ fọwọ́ wẹwọ́ ni. Ẹ dákun torí Ọlọ́run, a ní dẹni tán ń gbé o. Wọn ò ní gbé wa, wọn ò ní gbọ́mọ wa o, wọn ò ní gbẹ́bí wa, wọn ò ní gbára wa o, a ní sọnù o.
Àmín.
Ó dàbọ̀.
Bro, how you dey? Yeah, so, thank you for your concern. I really love this group. And I think the aim of this group ni pé ká sọ solution sí ìṣòro tá a ní. Yeah, ìṣòro tó wà nílẹ̀ ó ti ní agbára. Tó bá yẹ pé ojú tèmi fi ń wò ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn fi ń wò ni, ó yẹ káwọn èèyàn ti kán ti bọ́ sí tí kan ti máa sunkún. Because one of the aim, ìdí pàtàkì táwọn people fi ń ṣe nǹkan tá à ń ṣe ni pé wọ́n fẹ́ gba gbogbo àyíká àti àyíká.
Wọ́n fẹ́ gba Kwara yẹn ni, wọ́n fẹ́ gba Kwara yẹn ni.
Tí wọ́n bá ti sọ gbogbo ilẹ̀ gbóná yẹn di àwòrán tán, ibẹ̀ làwọn gangan máa gbé. Ilẹ̀ yẹn máa wá di ilẹ̀ ẹ̀rù fún anybody láti wọ̀. Ibẹ̀ náà máa ti máa ṣe ìjọba wọn. Wọ́n á wá láti ibẹ̀, wọ́n á strike ìlú tó bá fẹ́ lọ. Wọ́n lè lọ láti ibẹ̀ lọ sí Ìlá Ọ̀ràngún. In fact, they can go far as Iléṣà, Ifẹ̀. Wọ́n á strike ẹ̀, wọ́n á padà lálẹ́. Gbogbo àwọn òró yẹn, òmàrán yẹn, á máa strike ẹ̀ ṣeré, wọ́n máa wọlé, wọ́n máa jáde. Even part Ìlọrin, wọ́n á máa wọlé débẹ̀, wọ́n á wọlé, wọ́n á jáde. Wọ́n á wọlé, wọ́n á jáde. Ibẹ̀ yẹn náà fẹ́ sọ di head office wọn. Now, gbogbo àwọn tó wà, gbogbo àwọn tí mo mention yìí, wọ́n ń rẹ́rìn-ín sí i. Mo wà pẹ̀lú àwọn èèyàn lọ́sìn, ọkàn mi wúwo. I was like, "Ah, what is happening in our land?" Àwọn nǹkan kan sọ̀rọ̀ bíi pé mo mọ̀ pé, let me tell you, tó bá yá tán, they will be striking church. Wọ́n á wọlé, wọ́n á jáde. They are not coming from far. Wọ́n máa sọ inú igbó yẹn.
Àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ yín.
Wọ́n á sọ di àbẹ̀tẹ̀ wọn. Tí wọ́n máa jáde, tí wọ́n máa ṣeré. So I think this is the right time láti máa ronú pé kí la fẹ́ ṣe. Kò ṣe pé ká máa give information nìkan. Yes, we must thinking of what is the way out. We have the way out.
Ṣé ìlú nìyẹn?
A ní ọ̀nà àbáyọ lọ́wọ́ wa. But it's too early to be talking. Ẹ ṣáà jẹ́ ká jọ máa wọ̀. But kò sí anybody lókè àbí níbì kan tó bọ̀ wá help wa. Kò ní pẹ́ kan gbogbo wa. Tá a bá sì ń sọ̀rọ̀ sí, wọn ò ní gbà nǹkan tá à ń sọ gbọ́. But we have the way out.
Ó ní kò ní pẹ́ kan gbogbo àwọn.
Á dára fún wa, ojú àdúrà
Ohun tó ti kàn yín makọmakọ lóye ń kán ní oyè tó kan ará wò ó ń bọ̀ wá kan ará ẹ̀dẹ̀. Ó ní kò ní pẹ́. Ó ti kàn yín, ó ti kàn wọ́n ní lọ́yọ̀ọ́ State, ó ti kàn wọ́n ní Kwara, ó ti kàn wọ́n lógùn State, ó ti kàn wọ́n ní Lagos State, ó ti kàn gbogbo yín pátápátá. Ẹ̀ẹ̀kan náà báyìí, wọ́n ń retí aago ni kí gbogbo ọkọ̀ strike lẹ́ẹ̀kan náà. Bẹ́ẹ̀ ni, àti pé ṣèlú nìyẹn nígbà tí olórí àwọn DSS, ṣé DSS ni ọ̀gá àwọn DSS ní àbí èwo tiẹ̀ níṣà, ọ̀gá àwọn DSS náà ni tó ti ń sọ fún wa, Àjàyí Olútóyọ̀sí àbí kí lorúkọ ẹ̀, mo ti gbàgbé, nígbà tó ti ń sọ fún wa wípé òun ò lè ihun tó di ìlú mú, security ló di ìlú mú. Tó bá sọ pé ìlú, security ló di ìlú mú. Bẹ́ẹ̀ ni, ìlú tí ò bá sí security, ìlú yẹn ò ń ṣe ìlú, wàláì, torí pé wọ́n ń fi ẹ̀mí ẹ̀yin citizen tẹ́ wà ńbẹ̀, wọ́n ń fẹ̀mí yín, wọ́n fi ń gbá game. Ẹ̀mí yóò jẹ́ nǹkan kan lójú wọn. Wọn ò rí titi yín rò, wọn ò ráyè titi yín. Tẹ́ bá máa kú kẹ́ kú ni. Bẹ́ẹ̀ ni, mi wàá mọ nǹkan tẹ́ ṣe ìfẹ́ sọ pé wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà lẹ́fẹ́, nígbà tí ọ̀gá àwọn DSS ti sọ fún yín wípé àwọn ò lè ṣọ́ yín mọ́ o, wọ́n náà ti tóbi jù, pé àwọn ò dẹ̀ ní àwọn instrument táwọn lè fi ṣọ́ gbogbo yín o, wípé kó ní kálukú kó máa ṣọ́ ara ẹ̀ o. Wàláì, mi ní parọ́ fún yín, tí nǹkan kan bá ṣẹlẹ̀ báyìí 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 báyìí, bí mo ṣe wà nínú ilé báyìí nísinsìnyí, máa pè 999 ní. Tí n bá pè kó tó tó 20 minutes, wọ́n ti dẹnu ọ̀nà mi. 20 minutes, wọ́n ti dé ẹnu ọ̀nà mi. Bẹ́ẹ̀ ni, ìlú tó ń work nìyẹn. Wọ́n sọ fún yín pé kẹ́ máa ṣọ́ ara yín. Kí wàá ní wọ́n fẹ́ fi wúlò fún yín? Ẹ níná, kò síṣẹ́, títí ò dáa, ọ̀nà ò dáa, kò sómi, wọn gbẹ́bẹ́ wò fún yín, kò sówó, kò síṣẹ́ ìlú, kò sí security. Kí wọ́n ló fẹ́ fi wúlò fún yín? Ẹ kàn wà bí aláìsí ní Nàìjíríà ni. Ẹ dẹ̀ ṣe ẹ̀yin olórí púpọ̀ ọmọ àlè kan dẹ̀ ṣe pariwo wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, bàbá Tinubu ló lè ṣe, ẹ jẹ́ kó lọ sí second time.
Ṣé bàbá Tinubu ráyè títí yín ni? Bàbá yóò ráyè títí yín. Bàbá Tinubu mọ̀ pé òun mọ̀ pé òun náà lè rí ṣe. Ó mọ̀ pé àwọn struggle bẹ́ẹ̀ yẹn ni. Bàbá Tinubu kàn struggle bẹ́ẹ̀ yẹn lọ́mọ̀ pé àwọn ò lè ṣe. Wọ́n kàn ń tì lọ náà ni. Wọn ò lè rí ṣe. Àwọn kàbó ò ní jẹ́ kó rí ṣe. Àwọn British ò ní jẹ́ kó rí ṣe. Àwọn Fúlàní ò ní jẹ́ kó rí ṣe. Bàbá Tinubu kọ́ ló ń rule. Bẹ́ẹ̀ ni, bàbá Tinubu ò lè rí ṣe. Tí àwọn bí ah Nàìjíríà kò sí, kò sí. Tó dà.
Bro, how you dey? Yeah, so, thank you for your concern. I really love this group. And I think the aim of this group ni pé ká sọ solution sí ìṣòro tá a ní.
Mo ti play lé. Mo ti play lé.
Yeah, ìṣòro tó wà nílẹ̀ ó ti ní agbára. Tó bá yẹ pé ojú tèmi fi ń wò ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn fi ń wò ni, ó yẹ káwọn èèyàn ti kán ti bọ́ sí tí kan ti máa sunkún.
Kí ni ó ṣe o?
Because one of the aim, ìdí pàtàkì táwọn people fi ń ṣe nǹkan tá à ń ṣe ni pé Wọ́n fẹ́ gba gbogbo àyíká àti àyíká yìí.
Kí ló ń ṣe? Ó sì sàn.
Ní
Ok, máa ṣàmà ṣe.
Nẹ́tọ̀ wa, gbogbo ẹ̀yin warriors wa, mo kí ìyá mi, màmá mi kúrò àdúgbò ọ̀pì, mo kí gbogbo ẹ̀yin àgbààgbà, mo kí yín o. Láti Ọlọ́run gbàkílẹ̀ Yorùbá bá dúró, àdúgbò ẹnì kọ̀ọ̀kan wa tì. Ẹ dákun, ẹ gbà wá sọ́lẹ̀ lórí ọ̀rọ̀ Kwara State. Ẹ dákun, ọ̀rọ̀ ẹ ti kọjá bá ṣe ń ro o. Wọ́n ti ń pa àwọn èèyàn púpọ̀ ju o. Wọn náà ti gba bí ìlú bíi mẹ́sàn-án náà ti lé jáde lé níṣẹ́ kò sí ẹ̀kan nínú ìlú mọ́. Ẹ dákun, ẹ gbà wá sọ́lẹ̀. Ẹ dákun, Elédùmarè ló dúró tì wá o, á sì láti yọrí. Ẹ dákun, bàbá mi olóyè Sunday Igboho, ẹ dákun, ẹ bá wọn ṣètò lórí kíní. Ẹ dákun.
Ẹ lè pé olóyè Sunday Igboho, wọn ò tí ì gbé wọn tẹ̀lé kó lórí olóyè Sunday Igboho. Àwa fúnra wa ní Igboho, àwa la máa gbára wa sílẹ̀. Ṣíṣe Sunday Igboho náà ẹ ṣe pé bá Gani Adams ni, ẹ pé bá Gani Adams ṣé báwo ni jagunjagun lẹ Yorùbá, àwọn olórí ogun náà. Ẹ pé bá Gani Adams, olóyè Sunday Igboho nìkan ló máa ṣe ni. Ibi mélòó nìkan lolóyè Sunday Igboho fẹ́ lọ? Wọn ò tí gbé wọn tẹ̀lé kó lórí olóyè Sunday Igboho. Ẹ pé bá Gani Adams, àbí àwọn kí ló ń pè, àwọn kí ló ń porúkọ àwọn tẹ̀sí gbàgbé àwọn pípú tó wà ní. Anyway, ẹ pé bá Gani Adams.
Elédùmarè dúró tì wá, kò ní fi ń sílẹ̀ o. Ó ti kọjá bá a ṣe ń ro o. Wọ́n ti ń pa àwọn èèyàn púpọ̀ jù. Ẹ dákun, Elédùmarè dúró tì wá. Bí mo ṣe ń gbọ́rọ̀ ẹ lé ní ìgbà pé àwọn ìjọba náà mọ̀ọ́mọ̀ fi kíní yẹn ṣèkà fáwọn agbóná. Wọ́n fẹ́ kí àwọn Fúlàní gba gbogbo gbóná pátá, kí Ìlọrin gba ìgbóná ni o, so that a lè yí sí fún wọn láti gba gbogbo ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá ní gbóná, àìṣe Fúlàní o, àìṣe Ìlọrin o, ìgbóná ni wá o, àìṣe Fúlàní o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá tó bí àwa gbọ́n ni wọ́n kọ́ la o. Ẹ dákun, ẹ má jẹ́ kí wọ́n pa wá o. Ẹ dákun, ẹ má jẹ́ wọ́n pa wá. Ẹ dákun, alẹ́ bílé alọ́mọ ńlé. Ẹ dákun, Elédùmarè dúró tí wá, kò ní fi wá sílẹ̀ o. Gbogbo ọ̀nà tá a bá fẹ́ gbégbà, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin bàbá wa, ẹ dákun, ẹ gbà wá sọ́lẹ̀. Ẹ dákun, ó ti ń kọjá bá a ṣe ń ro o. Ẹ dákun, Elédùmarè dúró tí ẹ bá gbé gbèsè lórí ẹ̀ka fẹ́. Ẹ dákun, Elédùmarè dúró tí wá ẹ̀yin bàbá wa. Ẹ dákun, lẹ́nì kankan tá a lè pè tá a bá kàtún náà bàbá ń tanra wá jẹ lókù lẹ́yìn Ìgbòho nílẹ̀ Yorùbá, kò sí èèyàn kankan mímọ́ àti gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé lókùn tẹ́ jẹ́ bàbá wa, ẹ̀yin màmá wa tẹ́ tẹ̀lé. Ó tán. Gbogbo àwọn èèyàn tó kù, wọ́n ń gbìyànjú ni, wọ́n ń gbìyànjú ni. Àfi tí gbogbo wa Yorùbá tá a bá kó ẹnu pọ̀, tá a bá pẹnu pọ̀, tí mọ̀ràn wa bá ṣe kan náà, ẹ̀ẹ́n tá a nídìí lásìkò tá a wà ẹ́, kí mọ̀ràn wa ṣe kan náà. Gbogbo ẹ̀yin jagunjagun jagun, ẹ̀yin ọdẹ ọdẹ, ẹ̀yin gbogbo ẹ̀yin wọ́yọ̀ wọ́yọ̀ káàkiri, ẹ jẹ́ gbogbo aparapọ̀ sọ́dọ̀ Ìgbòho, ká dúró pẹ̀lú inú kan pẹ̀lú ẹ̀ n tó lè yọ wá nínú wàhálà tí ń bẹ nílẹ̀ Nàìjíríà, ilẹ̀ Yorùbá lásìkò tá a wà eré o. Mo bẹ̀bẹ̀ ní gbogbo lé, mo bẹ̀ bàbá mi, ẹ̀yàn mọ́ mi, ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́ lórí. Ẹ dákun, ẹ bá gbégbèsè lórí ẹ̀ kíákíá. Ẹ dákun, ọ̀bẹ ìbẹ̀rẹ̀ adó tí wàá kò ní fi wá sílẹ̀ o. Àṣì láti yọrí pàtẹ́lẹ̀ Yorùbá bá dúró, àníwára wa tì mo nípa nípa kópa wa, àtọmọ àtaya, gbogbo ibi tá a bá wà nípa ló dáàbò bò wá o. Mo kí gbogbo olórúkọ tèmi yí padà láti dáadáa láti kó dòwò láti ìlú Kwara State ní gómìnà land. Mo kí gbogbo ilé o, gbogbo àwọn lọ́ba lọ́ba lẹ̀ gbóná, mo gbẹnu wọn sọ̀rọ̀ o. Ẹ dákun, ẹ gbà wá o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tí ó jẹ́ àwọn èèyàn tí ó súnmọ́ mi, mo ti bá àwọn míín náà sọ̀rọ̀ lórí ẹ̀, tó tún pé àwọn èèyàn náà nílé. Wọn ní kò síbi táwọn bá fẹ́ gbà lọ. Wọ́n ti àwọn bá ti pe, wọ́n ti pe meeting, wọ́n ti pe àwọn gómìnà, wọ́n ti sọ gbogbo ẹ̀ pé wọn ò rí kankan ṣe sí i, pé àwọn kankan mọ̀ táwọn lè yà sí. Ẹ dákun, ẹ gbà wá o. Ẹ dákun, ẹ gbà wá o. Mo ké pé o, ẹ dákun, ẹ gbà wá o. Lẹ́nu ọdún tó ti wá kò ní fi wá sílẹ̀ o. Orúkọ tèmi yí padà láti dọ́dọ̀ láti kó dòwú láti ìlú Kwara State.
Olórí ogun kò gbọ́dọ̀ kẹ́yìn ogun, jagunjagun Sunday, ẹ jagunjagun Sunday, òun náà ní, òun náà ní ọmọ kan, ọ̀gá kan ọmọọṣẹ́ 1 trillion, òun ní. Wọ́n dẹ̀ ń bínú orí, wọ́n dẹ̀ ń bínú orí ẹ.
Sunday ni ẹ gbọ́, tẹ bá gbélé Sunday o, ẹ bá pe Sunday o, tẹ bá gbọ́ tán, ẹ bá pe Sunday. Àwọn Fúlàní náà mọ̀ pé orúkọ tí Fúlàní lè gbọ́ nìyẹn, tẹ́rù lè bà wọ́n. Ẹ orúkọ tí Fúlàní lè gbọ́, bá Tinubu. Free Chief Sunday Igboho Òòṣà is not a terrorist, bàbá Tinubu. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà kò ń ṣe terrorist. Ẹ free Chief Sunday Igboho, bàbá Tinubu. Ìkàlẹ̀ yín náà, ìkàlẹ̀ yín náà, 2020, ẹ̀yin kan mọ̀ nípa gbogbo bó ṣe ń pààyàn yìí, bàbá Tinubu. Ìkànnì yín, ẹ lè ṣe àkúkú àkúkú joyè ó sàn jẹnu mi ò kálù lọ, bàbá Tinubu. Ẹ lè ṣe ẹ free Chief Sunday Igboho. Kí ló dé? Wọ́n pààyàn lọ́tùn, wọ́n pààyàn lọ́sì. Ẹ mọ̀ pé orúkọ tí àwọn Fúlàní tó lè gbọ́ lélẹ́yìí, tẹ́rù máa bà wọ́n, tó máa ṣẹ̀rù bà wọ́n, tó máa sá lọ. Ẹ torí pé ẹ fẹ́ ṣe àwọn Fúlàní, bàbá Tinubu, ìkànnì yín. Torí pé ẹ fẹ́ ṣe àwọn Fúlàní, ẹ dẹ̀ fi ọmọkùnrin yẹn sílẹ̀ bẹ́ẹ̀. Ẹ fọ ọmọkùnrin yẹn sílẹ̀ bẹ́ẹ̀. Kí ló dé? Ìkànnì bàbá Tinubu. Free Chief Sunday Igboho is not a terrorist. Ẹ release gbogbo account wọn, ẹ jẹ́ kó padà sẹ́nu business wọn. Kí ló dé? Kí ló dé? Ẹ wá gbọ́, àwọn Fúlàní, àwọn náà mọ̀ pé Sunday Igboho ni. Ẹ wá gbọ́, ẹ wá gbọ́ o.
N bá gbórúkọ Sunday Igboho, àyà mi kò jáde, kò sí nǹkan kan, òtútù mú mi Pẹ̀lú.
Fúlàní nìyẹn. Fúlàní nìyẹn o.
Torí ntójú mi níjọ́ náà.
Kí lójú ẹ rí?
Tí wọ́n dé látijọ́ tí wọ́n ti bí mi, mi ìrírú ẹ̀ rí.
Ò ní rírí àwọn olórí burúkú. Saliu Gàngán nìyẹn o, tí ṣe Sunday Igboho lé lọ o.
Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ
tó pa àwọn èèyàn.
Níjọ́ náà mi ò lè sùn.
Ò ní sùn, lórí burúkú. Ó fọ́ ni.
Sunday Igboho.
Sunday Igboho.
Ìjọ̀gbọ̀n wà.
Ìjọ̀gbọ̀n wà.
Ìjọ̀gbọ̀n.
Orúkọ tó lè gbọ́ nìyẹn, tẹ́rù máa bà wọ́n. Ọ̀ bí ìyá alájà yín dá, ẹ̀yin olórí burúkú somebody. Ẹ wá wò wọ́n. Kí ló ń ṣẹlẹ̀?
Owó jíjọ ni àwa ọdẹ Ìlérè lápapọ̀, ọ̀dọ́ Ìlérè lápapọ̀ ní Ìlérè district ọ̀la wá sí local government lánàá. Mo ká máa dúpọ̀ appointment pẹ̀lú wa pé anytime ó wà ní Sàárẹ̀ káwá bá wọn. A sì dé Sàárẹ̀, àpèpèpè, wọn ò gbé fóònù tọ̀. Ẹ̀yin àgbáyé, wọ́n sì pé olúọdẹ Sàárẹ̀, wọ́n wá bá wa. A pé àwọn èèyàn wa ń Sàárẹ̀ náà, wọ́n wá bá wa. Ẹ̀yin àgbáyé, wọ́n ti pa wá tán nílérè o. Àwọn bòròró ti pa wá tán lérè o. Ẹ gbà wá o, ẹ gbà wá o. Àwọn kidnapper ti pa wá tán lérè, ẹ gbà wá o, ẹ ṣàánú wa o. Local government la wà báyìí. Gbogbo àwa olóde olóde ni wọ́n ń lépa káàkiri. Wọ́n wọ Bánkọ́lé níjẹrin mọ́jú ìjẹta, wọ́n lọ tó lọ́dẹ Bánkọ́lé mọ́lé, wọ́n pa á. Lánàá ọwọ́ akájọlà, wọ́n pé lọ ká àwọn ọdẹ wa mọ́lé, wọ́n pààyàn níbẹ̀, òkú wà nílẹ̀ báyìí láti wá fi ẹ̀hónú wa hàn. Báyìí báyìí, gbogbo iléèrè ti fẹ́ẹ̀ tú tán títí ó fi dé Bánkọ́lé, Gànmú, bàbá ńlá. Wọ́n ti fẹ́ tú wa o, ẹ gbà wá o. Òrékè òrékè, wọ́n ti tú gbogbo rẹ̀, kò séèyàn ní Gànmú, kò séèyàn Bánkọ́lé, àgbẹ̀, gbogbo ẹ ti tú o. Ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ̀yin àgbáyé, ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá o. Ẹ gbà wá, Sàárẹ̀ la wà yóò. Àbẹ̀wò ẹ gbà wá o. Ọlọ́pàá wá tẹ́, ọlọ́pàá wá tẹ́ o, ọlọ́pàá wá tẹ́ o, ẹ ṣàánú wa o.
Àti gbogbo ìfẹ́ lódùn, Ọlọ́run ní ló bàjẹ́, Ọlọ́run yẹn gbogbo yí padà. Àmọ́ abẹ́ alága local government kó ṣàánú wa, ọdẹ ìbílẹ̀ kó ṣàánú wa, kọ́mọ yẹ kí ìyà ìjẹ wa gbé. Nígbà táwọn bá fẹ̀mí ra wa kalẹ̀ tí ò sí irinṣẹ́, tí ò sí kankan, akẹ́fẹ̀mí ara wa fi takàtì ni ọlọ́wọ́ fẹ̀mí wa takàtì wa. Kí alága local government kó wà lórí kó fi wá lónìí nìsín. Wọ́n pè àwọn léèrè ló pè nígbà tó dé ẹwọ sáré túláàsì. Èmi sì ni chairman ní gbogbo Ìfẹ́lódùn tí mo jẹ́ olórí àwọn ọlọ́dẹ, àwọn olúọdẹ. Òun ló yẹ ká pè mí, àmọ́ ìdí ń ṣe wọ́n ní léèrè, ìdí ń ṣe àwa náà Ìfẹ́lódùn, ìdí ń ṣe wá ní sáré district, èsì ń lé sí ní. Ọlọ́run ní fìyà jẹ ní kálukú wa o. Ẹ dàgbé bá wa wá àkẹ́lẹ́ sí o. Ọlọ́run ní yóò bàjẹ́ o.
Tọ́ gẹ́gẹ́ bí àwọn èèyàn mi bá ti sọ, Ọlọ́run ṣàánú wa ní Kwara South, ní Ìlérè particularly. Ojoojúmọ́ náà gbé àwọn èèyàn wa pa, ojoojúmọ́ ni wọ́n kidnap àwọn èèyàn wa. The worst part of it, àwọn bòròró yìí, ẹ̀ rí wọn, wọ́n ń kó wọ́n lọ sóko.
Wọ́n kó tòmátì, wọ́n kó ata. Àwọn èèyàn wa, àwọn bàbá wa, wọn ò rókó lọ, wọn ò ródò lọ. Ẹ̀dẹ̀ kó Miyetti Allah wa, wọ́n wá ràn wá lọ́wọ́. Kí ni Miyetti Allah fẹ́ ṣe? Àwọn ọdẹ tiwa, ẹ empower àwọn náà ṣe iṣẹ́ yìí. Lánàá, lẹ́yìn meeting tá a ṣe, a pe chairman, wọ́n ní ká máa bọ̀ wá sí sàárẹ̀. A nígbà wo? Wọ́n ní at any time. A ti wà ń sàárẹ̀ ní ṣe past one hour, a pe chairman, kò gbé kọ̀, wọn ò gbé kọ̀. Débi tí wọ́n jẹ́ òkè o, àwọn bc ni o, àwọn tí àmọ́ kan jẹ́ àmọ́.
Olórí burúkú ni wọ́n wá gbé kọ́.
Now, àkókò táwa yìí ó delicate.
Wọn rí yín.
A ní láti padà tó fi gbogbo ẹ̀yin àgbáyé kẹgbà wá, ẹ̀yin Yorùbá wa tẹ́ẹ̀kù ní Ògùn, Ìbàdàn, Ọ̀yọ́, Lagos, Èkìtì, Ọ̀ṣun, ẹ dìde o. Ilẹ̀ Yorùbá ó ń bleed o. Àwọn èèyàn wa ojoojúmọ́ náà ń kó lọ tí wọn ò lè dúró, wọ́n ń sá kúrò nílùú. The worst part kan tí wọ́n tó wá gbọ́ ni pé oko tí àwọn èèyàn wá fi kalẹ̀, àwọn wèrè wọ́n tẹ̀ lọ sí ibẹ̀, wọ́n lọ clear, wọ́n lọ clear ẹ̀.
Ah, Ọlọ́run ọba o.
Wọ́n lọ clear ẹ̀. Kí ìjọba ó gbà wá o.
Ìka ló ń ṣe ìka.
Ìjọba dájú àtàbí wá bá chairman, wọ́n sì nǹkan tá a dìbò yàn fún yẹn. pé òkè Láti is primary duty láti protect the life and property of the local.
Chairman ti sá lọ.
Àwọn ọdẹ, ẹgbẹ́ orúkọ wọn, ẹ ṣe kankan fún wọn, ẹ train àwọn kan pé forest guard.
Irọ́ ni.
The next thing, ẹ kó AK-47 fún àwọn Miyetti Allah.
Ah,
Miyetti Allah nílẹ̀ Yorùbá.
Miyetti Allah.
Kí ni Miyetti Allah fẹ́ wá ṣe fún wa? Àwọn kan àwọn.
Ẹ lè ṣoríire Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ àti rédèrèdè ló máa gbẹ̀yìn ayé yín, Ọlọ́run.
Kó wa pé àwọn ìjọba, àwọn senator wa, gbogbo ẹ̀yin ọ̀sọ̀kùnrin wa, ẹ dìde. Alẹ́ àná wọ́n tún pààyàn, ó tún ní níbì kan tán kọ́lé ẹ̀ tán sọ pé àwọn bọ̀ wá ìlú ẹ̀yìn tí wọ́n ti tú. Ṣé bá ti máa bá lọ ní àwọn èèyàn wa wọ́n ń sá kúrò nílùú almost bí community 16 sìn oní òtí sí ẹyẹ bíbẹ̀ mọ́. That's why àtàfi ní káwá bá chairman lẹ́nu ẹ̀kíní. Àwọn Miyetti Allah yìí kán bá wa kó wọn kúrò.
Chairman ti sá lọ.
Àwọn ọdẹ wa tá ti ń ṣe láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹ bá wa empower wọn, ẹ bá wa kó ìbọn lé wọn lọ́wọ́, káwọn náà kán fèsì kìíní yìí. Ẹ lè gbé àjòjì wá ipe kó wá máa dáàbò bò wá.
Kó máa ṣọ́ nílé ẹ̀.
Ibi yìí ṣe nọ́ọ̀sì ilẹ̀ Yorùbá níbí tó jẹ́ ìkẹta wá fún chairman, but our so disappoint láti ọ̀dọ̀ chairman ni pé ó lè fún wa ní appointment àjà.
Ó fún wọn lápọ̀ìntìmẹ̀tì tó dẹ̀ sá lọ. Ó fún wọn lápọ̀ìntìmẹ̀tì ẹ̀ dẹ̀ sá lọ. Èmi ò mọ nǹkan tó ń ṣe yín ràn mí, Ọlọ́run. Èmi ò mọ nǹkan tó ń ṣe yín. Àwa fún ara wa ní gbowó. Gbogbo wa ní gbowó, Ọlọ́run. Ah, hey, gbogbo wa ní gbowó. Gbogbo ilé àwọn chairman local councillor yín, chairman local government, honourable, gbogbo èmi làwọn ẹ máa wá wọn ní. Ẹ máa wá wọn ní, ẹ ti máa ya map yẹn sílẹ̀. Èmi làwọn governor yín. Tẹ́ bàbá governor lè ṣe bó ṣàní family ọmọlé ẹ. Oh my God. Anyway, ẹ wò, Nàìjíríà ti kú. Kò sóhun tó ń jẹ́ Nàìjíríà mọ́. Kò sí ohun tó ń jẹ́ Nàìjíríà mọ́. Nàìjíríà ò lè dá mọ́ láíláí. Akọ̀ntọ́ra wa jẹ ní bẹ́ẹ̀ ni. Ẹ fi wá sílẹ̀, jẹ́ ká máa lọ. Bàbá Jágá ò lè jẹ́ mẹ́sàáyà wa ní Nàìjíríà láíláyé. Bàbá Jágá ò lè ṣe nǹkan kan fún yín. Gbogbo ẹni tí a bá sì ń rò bí wípé Bàbá Jágá máa rí nǹkan kan ṣe, òpònú ní yín. Ẹ̀gbọ́n ti kọ́pọlọ yín lọ, sọ́ndọ̀s tó wà nínú ọpọlọ yín. Bàbá Jágá ò lè jẹ́ mẹ́sàáyà wa ní ewo, kò tí ẹ̀ lè ṣe nǹkan kan fún wa. Bó ṣe máa ṣe rábàràbà tọdún 4 yẹn máa fi pé nìyẹn. Wọn ò tí ì ṣọdún 4 tán, wọn ò tí kò 2025 o, wọn ti ní 2027 tó fẹ́ dìbò míì. Kò sí ẹ̀sìn 2026. 2026 kò sí nínú diary Bàbá Jágá. Bàbá Jágá ti parí 2026 bó ṣe wà yẹn, 2027 lọ lé. Ṣèjọba nìyẹn? Ẹ bó ṣe ń pa wọ́n, wọ́n ti ń pa wọ́n, ti ń pa wọ́n, pa wọ́n, pa wọ́n, pa wọ́n ní Kwara báyìí nísìn. Láti bí oṣù 3 ni mo ti kọ́kọ́ ti ń pa wọ́n, tí kì í ṣe kékeré tó ti ń pa wọ́n ní Kwara. Ẹ kàn ń waste life àwọn èèyàn ni. Ẹ fi life wa gbá game. Ẹ má dìbò fún wọn, ẹ má dìbò fún wọn, wèrè ni wọ́n, wọn ò ráyè tí 2027 lọ lé. Ẹ má dìbò fún wọn. Gómìnà Kwara State, Abdulrahman Abdulrasaq, Abdulrahman Abdulrasaq, ẹ̀rí orúkọ yẹn náà ni ẹ̀rí pé Fúlàní ni, ọmọ àlè ni, oko Fúlàní lọ́ fi dó yá ẹ̀. Abdulrahman Abdulrasaq, wọ́n ti ń pa àwọn ọmọ Kwara tán, wọ́n ti ń pa àwọn ọmọ Kwara tán. Àwọn èèyàn ti sá kúrò ní Kwara, àwọn èèyàn ti sá kúrò nílùú tán o, torí àwọn agbénipa àtàwọn ajínigbé. Abdulrahman Abdulrasaq, ẹ bá wà lọ, ẹ bá wà lọ. Ọmọ àlè ni ẹ, ọmọ àlè.
Ọmọ Yorùbá, ẹsẹ̀ dúró náà, ẹ̀yin ọmọ Yorùbá, ṣé èrò wípé bí ẹ ṣì nágbà àgbà ni? Ẹ nágbà kankan òun kò ságbà kankan nínú Nàìjíríà mọ́. Wà láìtàláì, nínú 100% àgbàlagbà tó wà ní Nàìjíríà, 30% ló dá nínú wọn. Ọlọ́run, 100% gbogbo àgbà tó wà ní Nàìjíríà yẹn o, 30% ló dá nínú wọn. Ṣáà 70% tó kù, àgbààgbà politician ni wọ́n, àgbààgbà politician ni wọ́n. Wọn ò nífẹ̀ẹ́ yín, wọn ò nífẹ̀ẹ́ yín láti ibà síbẹ̀ yẹn. In fact, ẹrù lójú wọn ni, ẹ dàbí ìgbẹ́ lójú wọn ní bámúbámú ni mojú lọ̀rọ̀ wọn. Wọn ò mọ̀ pé bí ń pa yín, ìkà ni wọn. Á dẹ̀ máa sọ pé èèyàn, àwọn kan máa sọ pé ó bá gbàlagbà, ó bá gbàlagbà. Ẹjọ́ torí Ọlọ́run, ẹ tó bá pọ̀yàn lé léèyàn pọ́n lé àgbàlagbà, tí ó bá pọ́n rẹ̀ léèyàn máa yẹ̀yẹ́ ẹ̀ ní. Ọmọ kékeré máa yẹ̀yẹ́ ẹ̀ ní. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ọmọ kékeré máa yẹ̀yẹ́ ẹ̀ ní. Pọ́n lé lọ̀rẹ́ yẹmi sí àwọn àgbàlagbà tó ò nífẹ̀ẹ́ yín. Wọn ò nífẹ̀ẹ́ yín náà. Respect is reciprocal. Wọn ò nífẹ̀ẹ́ yín, wọn ò ráyè títí yín. Bẹ́ẹ̀ bí kẹ́ kú kẹ́ kú lórí lójú wọn, ẹ́ bí kẹ́ kú kẹ́ kú lójú wọn. Ẹ́ Fúlàní ti kógun wọ, ó ti kógun wọ Nàìjíríà, ó ti kógun ẹjẹ kò tẹ̀sí tó kẹ̀mí pẹ̀lú Nàìjíríà. Fúlàní ti kógun wọlé Yorùbá. Kwara ló ti ń bẹ̀rẹ̀. Tógun bá máa bẹ̀rẹ̀, bí bọ́lá mi kan ṣe sọ, tógun bá máa bẹ̀rẹ̀ ní Nàìjíríà, tógun bá máa bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá, Kwara ló máa gbà wọlé. Òun ló ti ń gbà wọlé báyìí nísìn. Ìlú 9 sí 10 ló ti lé lọ ní Kwara. Tógun ò tí wọlé nìyẹn, tógun ò tí wọlé nìyẹn. Ẹ níṣẹ́ ló yẹ kẹ́ fi ọ̀rọ̀ yìí ṣe ẹ̀hún. Obìnrin tó bá gégi, obìnrin tó bá gégi nígboro, obìnrin tó bá gégi nígboro, àgémọ ló gé. Ó yẹ kẹ́ fi ọ̀rọ̀ yìí ṣe wípé àgémọ àwọn politician wa ní Nàìjíríà lélẹ́yìí. Ẹ kẹjẹ ká pín, kẹjẹ ká da gbogbo ẹ̀rù. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, yẹ ká da gbogbo ẹ̀rù, ká ṣe ní pátápátá là ń fojú kùmọ̀kùmọ̀ là ń dẹ́tẹ̀ ojú àfọ́fọ́ tán jà ló dà. Ìkàrà àwọn pípù yìí, wọn ò nífẹ̀ẹ́ yìí. Á ní ìlú 9 sí 10 ló ti lé lọ ní Kwara. Gbogbo ní fídíò yẹn lọ́wọ́, wọ́n ti lé gbogbo wọn lọ tán. Wọ́n ti kó, ta ló máa fẹ́ kó pa wọn? Wọ́n ti ń pa àwọn olórí, àwọn ọlọ́dẹ, àwọn tó tiẹ̀ sọ pé bí àwọn tiẹ̀ tó ní nǹkan lára, wọ́n ti ń pa wọn. Ẹ ikọ̀ tó gbé dání ò dẹrùn, àwọn náà dẹ̀ ń ṣoògùn, wọ́n dẹ̀ ń ṣoògùn. Ṣe é rí? Wọ́n dẹ̀ ń pera àwọn ní mùsùlùmí, wọ́n ń pera àwọn ní mùsùlùmí, àwọn náà dẹ̀ ń ṣoògùn. Bó lọ́ ti róògùn? Ibo lọ́ ti róògùn? Wọ́n ti fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ. Wọ́n ti gbé sí àṣọ mùsùlùmí lèmi náà, ọ̀tọ́ ti gbé sí àjòjì wá fún wa. Ẹ̀sìn àjòjì lọ gbé wá fún wa. Olórí burúkú làwọn pípù yìí, wọn ò mọ Ọlọ́run. Àwọn tó máa pààyàn, tó máa mú ọbẹ̀, tó máa fi pààyàn, tó dẹ̀ máa ṣe Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Ẹ ṣé Ọlọ́run làwọn yẹn ń sìn bẹ́ẹ̀ yẹn? Ṣé Ọlọ́run ló ń sìn? Ẹjọ́ ẹ ẹjọ́, ṣógun láyé ni. Tí ọba wálé ayé, ó máa ń nísinmi ni. Ẹ̀yin ọmọ ìyá mi.